Ó dájú pé ó ṣe ìtọ́lá o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ rẹpẹtẹ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ìtànà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe tòní o. Ó dájú pé ó ṣe ìtọ́lá. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Gbàyìn gbà ògo Jésù Ọlọ́run wa. Gbàyìn gbà ògo Jésù Ọlọ́run mi o. Gbàyìn gbà ògo Jésù Ọlọ́run mi. Gbàyìn gbà ògo Jésù Ọlọ́run wa o. Gbàyìn gbà ògo Jésù Ọlọ́run wa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé Olúọ̀run o.
Ní gbogbo ìgbà.
Ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú àwọn ènìyàn o. Sàrẹ̀rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rè o. Jésù onítọ́jú ènìyàn o. Sàrà rẹ̀ náà rè o. Jésù onítọ́jú ènìyàn o. Sàrà rẹ̀ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rè o. Bàbá onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rè. Sàrà rẹ̀ náà rè o. Sàrà rẹ̀ náà rè. Ayérayé Ọlọ́run ìyanu, ọba àwọn ọba, ọba tí kò yí padà. Àwa dúpẹ́ àyàn ológo torí pé ẹ̀yin ni Ọlọ́run. Agbẹ́yìnjà pé ń tọ́jú wa. Adúpẹ́ pé fún wa lóore ọ̀fẹ́ láti wà níwájú yín. Adúpẹ́ fún àwọn ọ̀rọ̀ iyebíye tẹ́ ẹ̀ rán sí wa. Adúpẹ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ yìí àrí bákan náà, à ń dàgbà sí nínú ẹ̀mí. Ẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ yìí mú wa súnmọ́ ẹ̀yin Ọlọ́run. A dẹ̀ ń rí wa láyé ẹ̀yin Ọlọ́run nínú ayé wa títóbi náà wọn ọ̀run. Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà, Olúwa ó ṣé, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ wá gba ìyìn wa fún ọgbọ́n, òye, ìmọ̀ tẹ́ ẹ̀ fún wa láti lè mọ títóbi yín nínú ayé wa. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ ó ṣé, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ wá gba ìyìn wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ wá gba ìyìn wa. Mo fẹ́ kí Ọlọ́run wá wá síwájú yín o. A fẹ́ akẹ́kọ̀ọ́ níwájú yín. Ọlọ́run olùkọ́, Ọlọ́run ẹ̀mí Jèhófà, ó yẹ ẹ sọ̀kalẹ̀, ẹ ṣí wa létí bí akẹ́kọ̀ọ́, ẹ kọ́ wa bí akẹ́kọ̀ọ́, ẹ fi òye akẹ́kọ̀ọ́ yé wa. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí, ayé wa má jò rí bákan náà. Ìbùkún tó ń bẹ́ńbẹ́, agbára tó ń bẹ́ńbẹ́, ó yá, oore ọ̀fẹ́ tó ń bẹ́ńbẹ́, Olúwa ẹ tú lé wa lórí. Àtolùsọ àtolùgbọ́ ni Olúwa fúnra ẹ wá kọ́ alátorí tẹ̀ wá. Mo ṣe fẹ́ máa lanu mi, Olúwa ẹ kún ẹnu mi, jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó jáde pẹ̀lú ọwọ́ agbára àti ìyanu yín kó máa ṣiṣẹ́ nínú ayé àtolùsọ àtolùgbọ́. Kí ayé wa kó máa ṣe rí bákan náà mọ́. Ní ọjọ́ ìkẹyìn, omi ò mọ̀ rí má jẹ́ ó fọ̀ sí wa. Gbogbo ipá àti ètò òkùnkùn tó ń bẹ ní àárín wa, gbogbo ẹ̀yin ẹ̀mí tó ń dá àwọn èèyàn dúró láti wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wọnú ìdáyérayé. Ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè gbàkóso gbogbo ògo kó jẹ́ tí kó jẹ́ Sátánì. Adúpẹ́pẹ́ ti ṣe ògo ní forúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa. Iná orí pẹpẹ kó máa jò láàrin wa. Kí gbogbo ipá àti ètò òkùnkùn di asán. Gbogbo ẹ̀ máa ṣàkó ọkàn, ó yẹ gbiná sọnù. Ọkọ̀ ipò òórùn ọ̀rọ̀ rẹ̀ ó mú aláradá nípasẹ̀ ọ̀rọ̀ yìí nínú ẹ̀mí nínú ara. Olúwa ẹ wò wá sàn pátápátá. Jẹ́ kí oṣù yìí kó jẹ́ oṣù òmìnira fún wa, kó jẹ́ oṣù ìdùnnú, kó jẹ́ oṣù ayọ̀, kó jẹ́ oṣù tá a máa gbọ́ròyìn ayọ̀ lórí ayé wa, lórí ọmọ, lórí ayé, lórí ìdílé wa, in the mighty name of Jesus Christ. Thank you, Jesus. In Jesus' name I pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Praise the living Jesus. Our Lord is good All the time. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó rọ̀fẹ́ lárí gbà o. Tó náà mo ṣe máa ń jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ all the time. Tíyàn bá fẹ́ gba ẹ̀bùn mìíràn tàbí èèyàn fẹ́ gba ìyanu mìíràn, èèyàn kọ́ dúpẹ́ fún ètò Ọlọ́run ṣe. Tá bá dúpẹ́ fún ètò ṣe sẹ́yìn àti lè gbà mìíràn. Jẹ́ dúpẹ́ fún ohun tó ti ṣe fún wa sẹ́yìn pé Olúwa yìn ọ́ lógo fún ẹ̀kọ́ tẹ́ kọ́ wa níjẹ̀jọ́, pé ọ̀rọ̀ yẹn dẹ̀ ń sèso nínú ayé wa. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ṣe agbára nínú ilé wa. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń fún wa ní okun àtagbára bọ́tà yẹn fẹ́ kó rí ọ̀rọ̀ ẹni ò jẹ́ kó wá sí ìmúṣẹ fún wa. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àwa yìn agbẹ́yìnga fìfò orúkọ nítorí pé ẹni Ọlọ́run ọ̀rọ̀. Agbẹ́yìnga fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti wà níwájú yín, fún ohun tẹ́ ṣe níjẹjọ nínú ayé wa, fún ìrìn agbára tẹ́ rìn. Ẹ kọ́ wa látòrí tẹ́ ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ṣe èso, ó tú wa sílẹ̀, ó dá wa nídè, ó sọ ọ́ dá lábùkún fún à ń rẹ́rìí jẹ́ títóbi náà àwọn ọ̀run. Ó ṣe Olú ẹgbọ́ ọpẹ́ wa, Olú ẹgbà yín wa, Olú ẹgbọ́ ọpẹ́ wa, Olú ẹgbà yín wa. Ọba tó jọba lọ, àfihàn àti ògo forúkọ yín o. Bẹ́ẹ̀ náà yóò ti sọ̀kalẹ̀ sí wa lásán wa lónìí, ẹ̀ tí wàá kọ́ wa àwọn èèyàn tẹ́ fẹ́ kó gbọ́ nípa ọ̀rọ̀ yìí, ẹ̀ tí lọ mú ọ wá. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ̀yà sọ fún Ọlọ́run, gbogbo agbára tí kì í jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó sìnkì sínú ọkàn mi, gbogbo ẹ̀mí ìgbàgbé nípasẹ̀ ọ̀rọ̀ tí mò ń gbọ́ lórí òkè yìí, gbogbo ẹ̀mí tó lè máa mú mi gbàgbé, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ wọnú ìdáyérayé. Gbogbo ẹ̀mí tó lè máa mú mi ṣákọ̀ ọkàn lọ, ẹ wọnú ìdáyérayé. Gbogbo ẹ̀mí tó lè gbé èrò mìíràn sínú ọkàn mi ju ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ gbọ́ yìí, ẹ wọnú ìdáyérayé. Gbogbo ẹ̀yin ẹ̀mí tí mi ò fìwé pè tó ń bẹ nínú ọkàn mi, ẹ jáde kẹ́ gbiná sọnù. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo ẹ̀ máa ṣàkọkàn nínú ọkàn mi náà ẹnìkọ̀ọ̀kan. Ó yẹ wọnú ìdáyérayé. Gbogbo èròkèrò, gbogbo ẹ̀mí tó ń jẹ́ kọ́kàn yẹn kúrò níbi tó ti ń sọ̀rọ̀ Ọlọ́run, kó máa ro nǹkan mìíràn, kí lè dúró ṣe nínú ọkàn mi náà ẹnìkọ̀ọ̀kan, ó yẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná, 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 gbiná. Ẹ̀mí Ọlọ́run alààyè, ó yẹ wọnú ọkàn wa. Ẹ̀mí Ọlọ́run alààyè, fi ọkàn wa ṣe bùgbé. Ẹ̀mí Ọlọ́run alààyè, olú ẹgún wà nínú ọkàn wa. Màkàóríkà síríkà oríkà santa kọ́ríkà jẹ́mà ìsíríkà oríkà santa kọ́ríkà jẹ́mà káóríkà santa kọ́ríkà jẹ́mà káóríkà santa oríkà jẹ́mà káóríkà santa oríkà jẹ́mà. Ẹ̀mí Ọlọ́run alààyè, ẹ̀mí Ọlọ́run alààyè, ó yá sọ̀kalẹ̀ sínú ọkàn wa. Kọ́ wa ní ọ̀rọ̀ ẹ, jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé wa. Má jà gbọ́ ọ̀rọ̀ ẹ lásán. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Ẹ̀yà ti sọ fún Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ tí màá gbọ́ yìí, Olúwa fi tú mi sílẹ̀, Olúwa fi lànà fún mi, Olúwa fi ṣe ohun tuntun fún mi, Olúwa fi bá mi dá májẹ̀mú ọ̀tun. Nípasẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ yìí, Olúwa dunnú sí mi, kó ṣe ohun tuntun fún mi. Torí pé mo fi àkókò mi sílẹ̀, mo wá ìyìn Ọlọ́run wá. Jẹ́ kí ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ yìí jẹ́ kó ṣe agbára, kó ṣe ìwòsàn ẹ̀mí àtara nínú ayé mi àti ìdílé mi. Ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ọ̀rọ̀ tuntun tí mo fẹ́ gbọ́ yìí, Ọlọ́run ìyanu, fi ṣe ohun tuntun fún mi, fi ṣe ohun tuntun fún ayé àmọ́ mi. Olúwa fi dunnú sí mi, fi sílẹ̀kùn àánú fún mi, fi sílẹ̀kùn ìwòsàn fún mi nínú ẹ̀mí, nínú ara àtẹ̀mí àtàmọ́ mi àti ilé mi àtẹnukọ̀ tó ń bẹ lábẹ́ prayer line yìí. Torí pé à ń fi àkókò àsílẹ̀ à ń tẹ̀yìn Ọlọ́run wá, Olúwa fi ìlànà ohun tuntun fún ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ohun tá a ti ń lépa látọjọ́ pẹ́ nípa sọ̀rọ̀ tá a fẹ́ gbọ́, Olúwa ẹjọ́ tiẹ̀ wá lọ́wọ́. Ṣera yín lógo, ògo kó jẹ́ tí ìtì kó jẹ́ Sátánì. Àdúpẹ́pẹ́ yẹn Ọlọ́run ti ṣe. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ á lọ sí iwájú Ọlọ́run alààyè, ká lọ bá Ọlọ́run sọ̀rọ̀ láti lọ gbé akẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà bí ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, á tún ayé mi àtẹ̀yìn á tún ṣe.
Àmín Jésù.
Á dẹ̀ yí ayé wa padà. Òun ni ọ̀rọ̀ ẹ ṣe sọ pé ọ̀rọ̀ rẹ ìyè ni ọ́, ọ̀rọ̀ rẹ ìwòsàn ni o, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi rere o.
Ọ̀rọ̀ rẹ ìyè ni ó. Ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi rere. A fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ètí ká rán ìgbà mo fẹ́ kí ẹ sísà mi kan kó rán an létí àwọn nǹkan tá a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹni tó bá lè rán an létí nǹkan tá a kọ́ lọ́sẹ̀ tó kọjá, tó bẹ́ẹ̀ gẹ́ àwọn tó àwọn tá a kù á lè ní ìṣíníyèsí. Mi ò fẹ́ pé ẹnikẹ́ni, mo fẹ́ kẹ́nìkan dá wa lóhùn kó rán wa létí ẹ̀kọ́ tá a kọ́. Thank God we àtàwọn bí ìlà wà bí lọ́sẹ̀ tó kọjá. Kí ni àwọn ẹ̀kọ́ tá a kọ́ lọ́sẹ̀ tó kọjá ká tó tẹ̀síwájú? Kí ni wọ́n bóyá ọ̀rọ̀ yẹn yé wa dáadáa?
Okay, ma'am, I want to talk about last week's study, ma'am, Bible study, ma'am.
Yes, ma'am.
It was taken from Genesis chapter 8, and a lot of things was looked into. And most of the things that was also looked into were the things we've been talking about for the past few weeks now. That whatever God gives us to acquire on earth is not ours. It belongs to God. That it is the Holy Spirit in us that would help us to get to the kingdom of heaven. That in Noah's time, it took 450 days for the rain to stop. Noah preached the gospel, preached to the people, but the people didn't take him serious. They didn't believe in what he was saying. It was the worldly things that didn't allow the people to go with Noah. In Genesis chapter 8, God remembered Noah. He will remember us in any situation. And whatever we are going through, it is how we are close to Christ, that Christ comes through for us. God is the same today, yesterday, and forever. God has power to save and deliver. No matter how big the storm we're going through, the Lord will calm down the storm. God is still in the business of doing miracles. God hasn't forgotten anyone. There's time and season for what every person is passing through. And God is in the know of what every person is passing through and everything. At the appointed time, the pain will be over. Àkókò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọjà.
So is the time we want to, and then it's always the time we want to lose all hope that God always steps into whatever situation we're going through. God is ready to answer our prayers. God who remembered Sarah, He remembered Hannah. He will remember us this month in Jesus' name.
Amen. Amen.
The Lord who knows the beginning of the battles we see will see to the end of the battle with a sweet victory in Jesus' name.
Amen.
So we need to be patient and ask God for divine direction for anything from God. We mustn't tell God what we want Him to do for us because He knows what to do and He sees what we are going through. All that we are passing through is permitted to boast of how mighty God is and to prove that God is alive and able to set us free. And that what then you ask questions, man. So what is that storm or battle we are going through? Which word is holding us back for breakthrough? The word of God will shut every storm of barrenness, hopelessness in our lives in Jesus' name.
Amen.
God's power is alive to calm every sickness. In Genesis 7:11 to 12, Noah prayed. It rained 40 days, 40 nights. It took 150 days For the rain to stop. That storm in our lives may tarry, but it's for an appointed time. God will grant us the grace to wait in Jesus' name.
Amen.
Amen.
Then, when we pray with a lot of patience, the battle will be over.
In Jesus'
We should pray without ceasing. Àdúrà ni ọ̀pá Christian.
Christian láti bọ́ lọ́rùn.
Yes. Then God doesn't want us murmuring. He doesn't want us complaining about situation we're going through.
At all.
He wants us to call upon him and then knowing that if we call upon him, he will answer us and show us great and mighty things which we do not know. Noah prayed to God. God remembered him for good. So today, the mercy of God will speak in our lives.
Amen.
Our battles will end today in Jesus' name.
Amen.
Amen.
And today, this month, the mercy of God will speak in our lives.
Amen.
Amen.
Our battles will end today in Jesus' name. So we should learn to pray.
Amen.
We should learn to pray without ceasing. What is good needs prayer, and that which is not so good also need prayers. People get to relax when they pray, when they get blessed, or when their prayers are answered, they just, "Oh, God has done it, and that's it." No, we should continue praying because there are battles here and there, and the enemy does not even want us to have victory at all. So we must also make sure that we are also standing in prayer. And then also some members on this platform also, once their prayers have been answered, they just neglect the prayer meeting and they just relax. So we mustn't relax. The enemy will take advantage. The enemy, they rise after. They know that, okay, so God has answered this prayer now. They will come with another battle and another battle and another battle. So we must also watch and pray. And the God of heaven will swallow every battle in our lives in Jesus' name. And this 10th month, the October month, our joy will be full and will be free from long time battle.
Amen.
This is our month of testimony in Jesus' mighty name.
Amen. Amen. Amen.
Amen.
Thank you, my dear sister. May anoint in Jesus' name.
Amen.
Agbára ọ̀rọ̀ Ọlọ́run tó jí dìde á túbọ̀ máa pọ̀ sí nínú ayé yín in the mighty name of Jesus Christ.
Amen.
Well with you in Jesus' name. God bless you for me.
Amen.
Ìgbàdúrà ìfòyàn yín ò ní gbẹ o.
Àmín Jésù.
Olúwa darapọ̀ mọ́ gbogbo wa o. Mo dẹ̀ gbàdúrà pé ìfòyàn agbára ọ̀rọ̀ yẹn, Ọlọ́run á rán sọ̀kalẹ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa in the name of Jesus Christ.
Amen.
Báwo àwọn ẹ̀kọ́ tá a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá nìyẹn. Ní àwọn àṣẹ yẹn dẹ̀ ní bọ́rọ̀ àṣẹ náà dẹ̀ ṣe ń jáde ní last week ni ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé oṣù yìí oṣù wa ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, oṣù ìdùnnú wa ni. Kò sí ẹnikẹ́ni nínú wa tó ní gbégbá ọpẹ́ lóṣù yìí. In the mighty name of Jesus Christ. Amen. Tó bá wò ó, a fẹ́ lọ sínú tọ́mátì torí àkókò wa, gbogbo nǹkan tá a kọ́ lọ́sẹ̀ tó kọjá náà nìyẹn. A fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí yìí. Mo fẹ́ ká wo Báíbù wa sínú ibi tá a fẹ́ kọ́ lónìí, ó wà ní Genesis 8 yẹn. Mo dẹ̀ fẹ́ ká kà á. Mo fẹ́ ká kà á bóyá a lè ka 12 to 20 nínú ẹ̀. Á dẹ̀ máa ṣe, a máa tẹ̀síwájú. Èyí tó bá kù máa kún. Ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn ká lè mọ ibi tá a ti ń ṣe kí ni o, tá a ti ń kẹ́kọ̀ọ́. Ìbájẹ́ English, ìbájẹ́ Yorùbá, Genesis 8:12 to 20. Bí ta fẹ́ sọ̀rọ̀ tí a fẹ́ fi kẹ́kọ̀ọ́ lónìí nìyẹn.
And he stayed yet other 7 days, and sent forth the dove, which returned not again unto him any more.
And it came to pass in the 601st year, in the first month, the first day of the month, the waters were dried up from off the earth. And Noah removed the covering of the ark and looked, and behold, the face of the ground was dry. And in the second month of the seventh and 28th day of the month was the earth dried. And God spake unto Noah, saying, Go forth of the ark, thou and thy wife, and thy sons, and thy sons' wives with thee. Bring forth with thee every living things, every living thing that is with thee, of all flesh, both of fowls and of cattle, and of every creeping thing that creepeth upon the earth, that they may breed abundantly in the earth, and be fruitful and multiply upon the earth. 18. And Noah went forth, and his sons, and his wife, and his sons' wives with him. Amen.
20.
12 to 18.
20.
Okay, ma. 19. Every beast, every creeping thing, every fowl, and whatsoever creepeth upon the earth, after their kinds went forth out of the ark. And Noah builded an altar unto the Lord, and took of every clean beast, and of every clean fowl, and offered burnt offering on the altar.
Altar. Praise the living Jesus.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Ọlọ́run ọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ wá túmọ̀ ọ̀rọ̀ yìí fún wa.
Àmín Jésù.
Àwọn ìbùkún tó wà níbẹ̀, ẹ̀mí mímọ́ Olúwa ẹ fi lé wa lọ́wọ́. Ẹ̀kọ́ tẹ́ fẹ́ ká kọ́ ńbẹ̀, Olúwa ẹ wá jẹ́, Olúwa ẹ wá jẹ́, Olúwa wá kọ́ wa o. Àwọn ohun tó yẹ ká ti kíyèsára, oore ọ̀fẹ́ láti kíyèsára, Olúwa ẹ gbé wọ̀ wá. Nípa ọ̀rọ̀ yẹn, má jẹ́ ìdè sí wa ní ìdájọ́.
Àmín Jésù. Àmín Jésù.
Ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Olúwa wa. Amen.
Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù. Tẹ́ bá wo verse 12 yẹn, àwọn tẹ́lẹ̀ ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run rán jáde. Àkókò a gbọ́dọ̀ fojú wo pé àkókò Nóà. Àwa gbọ́dọ̀ apply ẹ̀ fún kíni o sínú ayé tiwa, àwa nínú àkókò yìí.
Ayé wa.
Ẹnikẹ́ni tó bá lè máa wá sí abẹ́ ọ̀rọ̀ Ọlọ́run láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, á jẹ́ nínú àkókò yìí. A gbọ́dọ̀ apply ọ̀rọ̀ yẹn sínú kíni o, sínú ayé wa. Tẹ́ bá wò ní 12, ó ló sì dúró ní ọjọ́ 7 mìíràn. Ó sì rán ẹyẹ àdàbà náà jáde tí kò tún padà mọ́. Ẹ wò ó, tí ọjọ́ 7 tá à ń sọ̀rọ̀ lé lórí ni pé anything téèyàn bá ń là kọjá, tó bá lè lọ gbàdúrà ọjọ́ 7, tó wọ́ ọjọ́ Ọlọ́run fọ́jọ́ 7, ogun yẹn kò sí bó ṣe lè ṣe kíní tó, ogun yẹn máa ṣẹ́. Ọjọ́ 7 ó jẹ́ ọjọ́ pàtàkì. Tó bá wo Hámánì náà, wọ́n ní kó lọ wẹ̀ ní odò ní lẹ́ẹ̀méje. Lẹ́yìn ẹ̀keje, ara ẹ̀ ṣe kí ni o, ó padà bọ̀. Tí ó bá ṣe ṣọ̀rọ̀ ọjọ́ 7 tàbí ó gbààwẹ̀ ọjọ́ 7, àṣepé ni. Mi ì mọ bí ogun náà ṣe lè le tó, kò lè gbérí. Ádà kéèyàn fi ṣe bíbírí ọjọ́ 3 tàbí kéèyàn fi gbààwẹ̀ ọjọ́ 7. Èyí àṣepé máa ṣe kí ni ó máa farahàn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run ní àkókò yìí á ti yọ̀lẹ. Rántí ìgbà kan tí mo ṣe wà ní ṣọ́ọ̀ṣì tí mo wà nígbà yẹn pẹ̀lú prayer partner, bó ṣe jọjọ́ ènìyàn tó la fẹ́ ṣèpàdé ọjọ́ 3, I invite àwọn ìránṣẹ́ Ọlọ́run wá ní ogun jíjà ti tán. Kí ló dé ní kí ló ń pe topic yẹn pé àdúrà ẹ̀wẹ̀ ẹjọ́ program ọjọ́ 3 yẹn o, a máa fi máa jẹun ni. Ah, ah. Nígbà tí ìwé Mọ́ndé sọ pé láìsí àwẹ̀ àti àdúrà, òun kò lè ṣe kí ni o, kò lè ṣẹlẹ̀. Gbogbo àwọn Kìrìsìtẹ́nì wọ́n ti sọ àwẹ̀, wọ́n ti sọ ní à Ọlọ́run sọ pé ọjọ́ àwẹ̀ wa ti dópin.
Kí ọjọ́ àwẹ̀ tó dópin, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni? Èèyàn gbọ́dọ̀ ti jà kó ti ṣẹ́gun, kéèyàn ti sinmi lọ́wọ́ ogun jíjà before kéèyàn tó ṣe kí ni, kéèyàn tó ní òun ò gbàwẹ̀ mọ́. Tó bá tiẹ̀ jẹ́ pé o sinmi lọ́wọ́ ogun jíjà, ó ì nílò àwẹ̀ láti ṣe kí ni o, láti build ẹ̀mí mímọ́ tó ń bẹ nínú ayé wa, tí ọ̀tá ní lè fi ráyè láti fọwọ́ kan ohun tọ́lọ́run ti ṣe kí ni o, tó ti ṣe fún wa. Tí ọ̀tá ò sinmi, àwa ọmọ Ọlọ́run là ń sinmi. Ìwà táwọn ẹlòmíràn bá máa wí sí wọn ní Old Testament náà ti ń gbàwẹ̀, New Testament ò nídìí àwẹ̀. Nígbà tí ìwé mọ́dẹ̀ tí Jésù Kristi fúnra ẹ̀ sọ pé láìsí àwẹ̀ àti àdúrà, ohunkóhun ò lè ṣe kí ni o, kò lè ṣẹlẹ̀. A gbọ́dọ̀ máa gbọ́ bóyá ọjọ́ kan ni o, ọjọ́ kan láàárín ọ̀sẹ̀ ni o, a gbọ́dọ̀ make sure pé à ń gbàwẹ̀. Kó lè jẹ́ ìṣòro la dẹ̀ fẹ́ fi ṣe ìṣòro ẹyọ kan ojú bíríbírí ọjọ́ 3 lọ, tó pé ìṣòro la máa fi táyìn wá sí pé ọjọ́ week yìí o, láàárín ọjọ́ báyìí o, mo gbọ́dọ̀ ṣe ìṣòro. Ìgbẹ́ ni Sátánì ò ní ṣe kí ni o, kò ní ráyè wọnú ayé wa. Ẹ jẹ́ ká fi àwẹ̀, ẹ jẹ́ ká fi bọ́ kọ́ra wa. Amẹ́ríkà náà ni mo ti rí pé èèyàn ló ń gbàwẹ̀, á ti máa mọ omi, ìyẹn ń ṣàwẹ̀, ìyẹn ń ṣàwẹ̀. Wọ́n ní àwọ̀ kọ omi, ìyẹn ń ṣàwẹ̀, kò kọ́ fruit, ìyẹn ń ṣàwẹ̀. Wọ́n máa gbà 6 to 6, wọ́n á gbà 6 to 6, wọ́n dẹ̀ fẹ́ gbà 9 to 9 àárọ̀, wọ́n á gbà á. Ẹ̀ kò mọmi láàárín ẹ̀. Wọ́n wà lọ ká máa mọmi láàárín program, ká máa jẹun láàárín program, ìyẹn ń ṣàwẹ̀. Èèyàn gbọ́dọ̀ díjú láti ṣe ohun gbogbo. Nǹkan tí Sátán fi ráyè láti ṣe kíní ẹ̀. Àwọn èèyàn dúdú à ń farawé àwọn òyìnbó. A ní ṣe báwọn òyìnbó mọmi tó máa ń jẹun. Ìgbà tó ṣe fi kọ́ tiwọn láti lẹ̀ pé tí wá. A gbọ́dọ̀ gbàwẹ̀. Ogun tó ń jẹ ogun èèyàn dúdú pọ̀. Àwẹ̀ la gbọ́dọ̀ fi ṣe kíni o, la gbọ́dọ̀ fi dojúkọ wọ́n.
Jáde.
A wà ní Amẹ́ríkà, wọ́n sì ń sìn náà, wọ́n sì ń gbógun láti dé. Èèyàn sì ń bára ẹ̀ nínú àlá kan, ó sì ríra ibi tó ti kúrò. Wọn ò fẹ́ kéèyàn dúró. Wọn ò fẹ́ kéèyàn tẹ̀síwájú. Wọ́n monitor èèyàn kiri. Kí la lè fi ṣẹ́gun wọn? Òun ní àwẹ̀ àti àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíràn ni mo ti wà l'Amẹ́ríkà, wọn ò rí mi, irọ́ ló pa. Kò síbi tó wà tán rí ẹ. Àdúrà ló lè fi ṣe kí ni o, ló lè fi ṣẹ́gun wọn. Mo sì gbàdúrà pé ẹ̀mí àwẹ̀ àtàdúrà á wọnú ayé wa lọ in the name of Jesus Christ.
Amen.
Agbára àdúrà yẹn, agbára àwẹ̀ yẹn, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
A gbọ́dọ̀ relax. Ohun tó bá ti dá, ó nílò kéèyàn máa gbàdúrà, àkọ́ máa gbàwẹ̀ kó lè ṣe kí ni o, kó lè sustain. Èyí tó bá kù díẹ̀ tó, èèyàn nílò láti gbàdúrà láti ṣẹ́gun ẹ̀. Kí ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan dá ọkàn dọ́gbọ́n sí i nígbà tó yẹ pé wọn ò lè gbàwẹ̀ àtàdúrà, wọn ò lè finú wọn ṣeré? Nígbà tí ṣàṣẹ ìyá náà bá farahàn, wọ́n lọ bọ̀rẹ̀ pé ọ̀rẹ́, báwo ló ṣe ṣe? Wọn dẹ̀ wọ́n pọ́nà ọ̀rẹ́ tó ń ṣe tó wà òkè ó yàtọ̀ sí tiwọn. Ìyá mú ọwọ́ ibi tó yẹ kán wọ̀, á dẹ̀ ti wọ ọbẹ̀ àti jáde òní ṣe kí ni o, kò ní ṣeé ṣe. Ẹ̀yin ará mi inú Olúwa, bá ń bẹ lórí platform, àdúrà tí mò ń gbà fún ìmàtẹ all the time ni pé ilé ológo ni èrè wa. Bí ẹnìkankan táwọn ọmọ tí Joshua tó kó, tó Joshua tó direct, tí ò sí kankan tó ṣègbé, mo gbàdúrà gbogbo ẹnìkankan nínú wa àní ṣègbé in the name of Jesus Christ.
Àmín Jésù.
Bí ọ̀sẹ̀ bá wo gbogbo táyì tí Joshua fi dára àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀ lè rí ibì kankan ní àwọn ọmọ Ísírẹ́lì kùn. Mo ń béèrè fún ọ̀fẹ́ náà nínú ayé wa, ẹ̀mí tí kì í kùn, tí ń jókòó ti Ọlọ́run, tí ń gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí kì í ran Ọlọ́run lọ́wọ́, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Wọ́n tí mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run lórí ayé wa nìyẹn. Ọlọ́run dẹ̀ máa gbàdúrà yẹn lórí ayé wa in the name of Jesus Christ.
Àmín o Jésù.
Ó ní ó sì ṣe, ó ní ní ọdún ẹgbọ́n kan tó sọ, ó ló sì tún dúró ní ọjọ́ 7 mìíràn, ó sì ó wá ojú Ọlọ́run. Àná gbọ́dọ̀ dúró lọ́jọ́ Mẹ́ka máa wọ́jọ́. Ó sì tún rán ẹyẹ àdàbà náà jáde tí kò tún padà mọ́. Lẹ́yìn ìgbà tá a bá lè gbà wọ́ ọjọ́ 7, tá a bá ṣe ṣọ̀rọ̀ ọjọ́ 7, á ṣẹ́ra fún ọjọ́ 7, ogun yẹn máa ń lọ, kó ń padà mọ́. Kò sí ẹ ti gbọ́ kí ẹ̀kọ́ ní Hámánì ti ṣe kí ni, ó ti dẹ́tẹ̀ mọ́. No.
Ogun tó lẹ̀, ogun ọjọ́ 7, àṣepé ni, àṣepé ni, kò lè tún padà mọ́. Mo sì gbàdúrà nínú ẹ̀kọ́ gbogbo ogun ayé wa, bó ṣe ń wọlẹ̀, kò tún ní padà mọ́ in the name of Jesus Christ.
Amen.
Ó ló sì ṣe ní ọdún 61, ní oṣù kìíní, ní ọjọ́ kìíní oṣù náà, òun náà ni omi gbẹ kúrò lórí ilẹ̀. Kí ni on the first month, first day, 600, wọ́n lóun ni omi gbẹ kúrò lórí ilẹ̀. Kí la lè fi omi pè? Noah sì kí la lè fi omi pè? Omi ẹ̀ tá bá wò ó, omi dúró gẹ́gẹ́ bí ogun. Ó dúró gẹ́gẹ́ bí ìṣòro, ó dúró gẹ́gẹ́ bí ìpọ́njú, ó dúró gẹ́gẹ́ bí ìdààmú. Ṣùgbọ́n ìwé mọ́ sọ fún wa pé ó ní omi ẹ̀ gbẹ kúrò lórí ilẹ̀. Lẹ́yìn pé bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo ohun tó lè dúró gẹ́gẹ́ bí omi nínú ayé wa, bí ọ̀rọ̀ ẹ̀ ṣe ń jáde tó gbẹ ní àkókò Nóà, àwa nínú àkókò yìí, omi á gbẹ dànù in the mighty name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ̀mí mọ́ náà ti sọ̀nà. Ó sọ fún wa nínú ìwé mọ́, sọ fún wa nínú Isaiah 43 verse 2. Ó nígbà tí ẹ̀yin bá ń la omi kọjá, ó lèmi yóò pẹ̀lú yín. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Kí lomi tí èmi àtẹ̀yin là kọjá? Kí ni ìṣòro wa? Kí ló dúró gẹ́gẹ́ bí omi tó lòun ò ní gbẹ? Bí Ọlọ́run ṣe ṣèlérí pé òun máa pẹ̀lú wa, bó ṣe ń pẹ̀lú wa, mo gbàdúrà, ẹ̀mí Ọlọ́run alàpó pẹ̀lú wa, bó ṣe pẹ̀lú wa lọ́lọ́ báyìí, gbogbo omi odò ogun, àìsàn, àìfàtó, ìgbèsè, ìpọ́njú ni, àgàn ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, ní orúkọ tí Bàbá àti tọmọ, kó máa gbẹ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Mo pàṣẹ nítorí pé ìfòyún yẹn ń jáde, bó lè ń lo ìfòyún agbára ọ̀rọ̀ yẹn, gbogbo ohun tó lè dúró gẹ́gẹ́ bí omi ayé nínú ayé wa, nínú ayé àmọ́ wa, kó máa gbẹ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Omi àìsàn yẹn, àní rí mọ́ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Wọ́n ní omi yẹn sì ṣe kí ni o, ó gbẹ. Praise God. Wọ́n ní wàá sì ṣí kí ni o, ó sì sí ìdérí ọkọ̀. Gbogbo agbára òkùnkùn tó bò wá mọ́lẹ̀, tó jẹ́ kí ògo akóbó jáde, ọwọ́ agbára Ọlọ́run àlà á ṣì dànù nínú ayé wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ẹ bá wò ó, nígbà tí Nóà wà nínú ọkọ̀, wọ́n dé wọn mọ́bẹ̀ ni. Kò sẹ́ni tó rí wọn. Tí wọ́n bá wà nínú àhámọ́ ọ̀tá, ògo ò lè ṣe kí ni o, kò lè tàn. Olóore ò lè rí, aláàánú ò lè rí. Àwọn Nóà wà ń bẹ ọbẹ̀ sí ń gba àdúrà. Olúwa, gbé omi yìí, mo fẹ́ jáde, mi fẹ́ wà lójú kan. That is why bí a bá ṣe ń rí, bá ṣe ń tẹ̀síwájú lórí òkè yìí, ogun ayé wa ń ṣe kí ni o, kì í ṣe gbà tá bẹ̀rẹ̀ ní láti aláwà báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbà ayé ẹnìkọ̀ọ̀kan ó yí padà, kì í pé wọ́n ní mo lè fọ́ sọ̀yà pé kì í ṣe gbogbo àwọn tá a bẹ̀rẹ̀ láti à ìgbà ayé wa ò rí bákan náà mọ́. Torí pé nípa gbàdúrà tá à ń gbà lójoojúmọ́ yẹn, Ọlọ́run ṣe kí ni o, ó ń tún ayé wa ṣe, ó ń tún ayé àmọ́ wa ṣe. Mo lè gbàdúrà, Ọlọ́run tó gbé orí òkè yìí sílẹ̀ torí tiwa, gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí ogun nínú ayé wa, ẹ̀mí mọ́ Ọlọ́run orí òkè gbógun á gbé wọn mì in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ó ní ó sì ṣí kí ni o, wọ́n ṣí nǹkan tó fi bo ọkọ̀ yẹn, ìdérí ọkọ̀. Bọ́n ṣe ṣí báyìí, kí ló ṣẹlẹ̀? Ó sì wò ó, sì kíyèsí, orí ilẹ̀ ti ṣe kí ni o, ó ti gbẹ.
Face of the ground was dry.
Ó ti gbẹ ẹ́. Ó ní, behold, the face of the ground was dry. Ó ti gbẹ lẹ́yìn kí ni o, lẹ́yìn ìgbà tó gbàdúrà. Èmi náà dẹ̀ sọ bí ikọ̀ àti ìrújọ́ Ọlọ́run àlàbọ̀ sọ́wọ́ lọ́wọ́ pé nínú oṣù yìí o, ogun ayé wa, a máa wá wọn, a ní rí wọn mọ́ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Nínú oṣù yìí, ẹnì kọ̀ọ̀kan wa la máa yin Ọlọ́run lógo in the name of Jesus Christ.
Àmín Jésù.
Àfi àwọn tó ń bá wọ́ Ọlọ́run tọkàntọkàn, torí ẹni tó bá wọ́ Ọlọ́run tọkàntọkàn, kò sí nǹkan tí mo lè ṣe sí i.
Bẹ́ẹ̀ni.
Èmi kọ́ ni mò ń dáhùn àdúrà, ṣùgbọ́n tó yẹ pé à ń wá Ọlọ́run alààyè wá sórí òkè tọkàntọkàn láì fọkàn kún Ọlọ́run, nínú oṣù October yìí, gbogbo ala máa dòmìnira kúrò lọ́wọ́ ogun jíjà wa in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run orí òkè yìí á ṣí gbogbo ìbòjú, gbogbo ohun tó fi kọ́wọ́ ògo wa, Gbogbo tó fi kọ́ wá ayé wa, gbogbo ìlàkọjá wa, Ọlọ́run á ṣì dànù kúrò nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Gbogbo ẹrẹ̀ tó ń bẹ ní ọ̀nà wa, gbogbo omi tó ń bẹ nínú ọ̀nà wa, á sì gbẹ dànù in the name of Jesus Christ.
Àmín Jésù.
Wọ́n nígbà tí náà máa wọlẹ̀, ó ti ṣe kí ni o? Ilẹ̀ ti ṣe kí ni o? Ó ti gbẹ.
Gbẹ.
Ìṣòro ti gbẹ. Ìṣòro ayé wa á ti wá àárín mọ́. Ìdààmú ayé wa á ti wá àárín mọ́. Ìlàkọjá wa á ti wá àárín mọ́. In the mighty name of Jesus Christ. Nígbà tá a máa yin Ọlọ́run lógo níparí oṣù yìí, èmi àtẹ̀yin gbogbo wa la máa gbégbá ọpẹ́ in the name of Jesus Christ.
Amen.
Ó ní nínú oṣù kejì yẹn, mo wà ní 14, ní ọjọ́ 27 oṣù òun ní ilẹ̀ gbẹ. Ẹ jẹ́ ká máa fi àwọn memory yẹn sínú orí wa, wọ́n lè débì kankan béèrè lọ́wọ́ wa. Màá ní 27 February, 27 February, òun ni ilẹ̀ ṣe kí ni o, nílẹ̀ ní omi ẹgbẹ́ lórí ilẹ̀. Second month on the seventh day and 21, 27 days. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á ṣe kí ni o, second month on the seven, ní ọjọ́ keje oṣù keje, òun ni ẹni 27, 727 days lomi ẹ fi ṣe kí ni o, ló fi gbẹ lórí ilẹ̀. Ẹ wo 200, 600, ọjọ́ kìíní oṣù kìíní, 600, òní oṣù tí kí ni o ṣe tí náà ní kí ẹyẹ kó lọ ṣe kí ni, kó lọ wo ilẹ̀ bẹ̀tí kó tó lè jáde. Ẹ ti wo date tó ti tẹ̀lé kó tún lè fẹsẹ̀ kó tó fẹsẹ̀ kanlẹ̀. Ọlọ́run kó gbẹ gbogbo omi ayé, kó gbẹ gbogbo ẹ̀yìn pọ̀tọ̀pọ̀tọ̀ tó wà ńlẹ̀. Ìgbẹ́ nínú ọ̀ tó fẹsẹ̀ kanlẹ̀, ìgbẹ́ ló tó bọ́ sílẹ̀ tó lọ́ràá. Mo gbàdúrà lábẹ́ ọ̀rọ̀ tá à ń gbọ́ lọ́wọ́ báyìí, gbogbo ilẹ̀ ìdọ̀tí tó kù nínú ayé wa tó ń dí wa lọ́wọ́ láti débi ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin, ẹ̀mí máa gbẹ́ dànù in the name of Jesus Christ. Praise the living Jesus. Our Lord is good all the time. Noah sì sọ fún Ọlọ́run sọ fún Noah pé, bẹ́ẹ̀ lọ́lọ́run sọ fún màtẹ́yìn sìn, jáde kúrò nínú ọkọ̀, ìwọ àti aya rẹ àtàwọn ọmọ rẹ, kúrò nínú àti aya ọmọ rẹ. Bẹ́ẹ̀ ni èmi náà sọ fún ẹ sìn, èmi àtẹ̀yin, mo fẹ́ kí èmi àtẹ̀yin ká ní ìgbàgbọ́. Ó ní kí Ọlọ́run ní kí ní ẹ náà jáde kúrò nínú ọkọ̀. Nínú ọkọ̀ ogun wo náà là náà wà? Nínú ọkọ̀ àhámọ́ wo la wà? Ẹ jẹ́ ká ní ìpinnu wákà pé bí náà ṣe jáde kúrò nínú ọkọ̀, èmi náà gbọ́dọ̀ jáde kúrò nínú ọkọ̀ yẹn.
Amen.
Ó gbọ́dọ̀ wà nínú ọkọ̀ wa. Ọkọ̀ kíni? Ọkọ̀ àhámọ́ wo la wà? Ṣé táìsàn ni, ti ìṣòro ni, àìrọ́mọbí ni, àìníṣẹ́ ni? Má ríra pé ó wà níbẹ̀ mọ́. Bí Nóà ṣe jáde kúrò nínú ọkọ̀ yẹn, àwọn náà gbọ́dọ̀ jáde kúrò nínú ọkọ̀ yẹn. Mo dẹ̀ gbàdúrà, ọwọ́ agbára tó gbé Nóà jáde kúrò nínú ọkọ̀ ìdààmú, èmi àtẹ̀yin á jáde kúrò nínú ọkọ̀ ìdààmú ní wákàtí in the name of Jesus Christ.
Amen.
Àwọn tó nǹkan tà fi wá sí, agbára Ọlọ́run alààyè tó gbé Nóà jáde, àtàwọn àtọmọ àtọkọ wa, àná jáde kúrò níbẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Tẹ bá wò ó, máa ṣe tẹ bá ń gbàdúrà, tí wọ́n máa sọ pé ẹ má gbàdúrà fúnra yín nìkan o, ẹ gbà fún àwọn ọmọ yín, ẹ gbà fún ọkọ, ẹ gbà fún aya. Ẹ rí pé the same thing náà ló wà níbí báyìí. Ọlọ́run sọ fún náà pé jáde kúrò nínú ọkọ̀, ìwọ àti aya rẹ àtàwọn ọmọ rẹ àti aya ọmọ rẹ pẹ̀lú. Kò sọ pé kí Nóà nìkan kó jáde o. That is why mo máa ń sọ fún wa pé every time tá a bá ń gbàdúrà, a gbọ́dọ̀ máa gbàdúrà fún àwọn ọmọ wa, àwọn tó ti máa rí ọkọ máa yá mọ́ gbogbo ọlọ́mọ wa. Ọlọ́run ò ní kí Nóà nìkan kó jáde, gbogbo wọn ló ní kó ṣe kí ni ó kó jáde. Tá a bá ń gbàdúrà, tá a bá ń gbà fún gbogbo wọn, nígbà tí gbogbo wọn bá gba ìtúsílẹ̀, àánú àṣẹ kí ni àádé òmìnira. Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ kí ọkùnrin kan sì kó ní problem, kí ìyàwó kó má ní problem. The same thing ni wọ́n, àwọn méjì ìkan náà ni wọ́n. Mo gbàdúrà bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ bẹ nínú ogun kógun tá à ń là kọjá, tí àwọn ọmọ wa ń là kọjá, tí ọkọ wa ń là kọjá, táyà wa ń là kọjá, ọkọ ọmọ, aya ọmọ ńlá kọjá, agbára tó gbé Nóà jáde kúrò nínú àhámọ́ yẹn á gbé ogbà jáde ní wákàtí in the mighty name of Jesus Christ.
Amen.
Mo ti sọ lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè, bí Nóà ṣe jáde kúrò nínú àhámọ́ tẹbítẹbí ẹ̀, àtàwọn àtẹbí wa á jáde kúrò nínú àhámọ́ ìṣòro yẹn ní wákàtí in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Mo ti sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè lẹ́ẹ̀kẹta, àní bí Nóà àti ìyàwó àtọmọ àtọkọ aya ọmọ ṣe jáde kúrò nínú àhámọ́ ogun, tó ń jáde kúrò nínú yàrá àìwọ̀, tó ń jáde kúrò nínú ìdààmú, èmi náà sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè, àti àwa àtọmọ wa àtọkọ ọmọ àtaya ọmọ àtọmọ ọmọ, lọ́wọ́lọ́wọ́ báyìí, á jáde kúrò nínú àhámọ́ ọ̀tá in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Á jáde kúrò nínú àhámọ́ ogun in the name of Jesus Christ. Á jáde kúrò nínú àhámọ́ ìgbèsè in the name of Jesus Christ.
Àmín Jésù.
Á jáde kúrò nínú àhámọ́ àìsàn in the name of Jesus Christ.
Àmín Jésù.
Á jáde kúrò nínú àhámọ́ àìrọ́mọbí in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Nínú àhámọ́ ìgbèsè tá a wà, á jáde kúrò níbẹ̀ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Nínú àhámọ́ àìníṣẹ́, mo pa á láṣẹ gọ́mọ láṣẹ, á jáde kúrò níbẹ̀ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ọwọ́ agbára tó tú Nóà sílẹ̀ àtòun àtẹ̀bí ẹ̀, ọwọ́ agbára náà kó tú èmi àtẹ̀yin àti ilé wa, kó tú wa sílẹ̀ kúrò lọ́wọ́ ogun jíjà ní wákàtí in the name of Jesus Christ.
Àmín Jésù.
Mo pa á láṣẹ ni, mi ò dá lábàá o. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́.
Àmín. Àmín.
Orúkọ Ọlọ́run náà sọ, ó ní kí n pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun.
Àmín.
Mo dẹ̀ pàṣẹ fún wa, à sinmi lọ́wọ́ ogun jíjà in the name of Jesus Christ.
Àmín Jésù.
Tá bá wo verse 7 yẹn, wọ́n ní wọ́n mú ohun alààyè gbogbo tó wà pẹ̀lú rẹ̀ jáde pẹ̀lú rẹ̀. Nínú ẹ̀dá gbogbo ní ẹyẹ, ẹran ọ̀sìn àti ohun gbogbo tó ń rákòrò lórí ilẹ̀, kí wọ́n kó lè máa gbáyìn lórí ilẹ̀, kí wọ́n kó sì máa bí sí, kí wọ́n kó sì máa pọ̀ sí lórí ilẹ̀. Ẹ wo kí ni ibẹ̀ yẹn túmọ̀ sí? Nígbà tí Nóà máa jáde, Ọlọ́run máa ní kó jáde pẹ̀lú ẹnìkan. Gbogbo àwọn nǹkan tó máa jẹ́ ohun èlò fún ẹyẹ ni, ẹranko ni, gbogbo ohun tó máa jẹ, Ọlọ́run ṣe kí ni o? Ó pèsè ẹ̀ fún. Tó bá jẹ́ òun nìkan ló jáde nínú ọkọ̀ yẹn, kí àwọn nǹkan tó fẹ́ jẹ ò bá jáde, kí ló fẹ́ máa rí jẹ? Kò sí. Bẹ́ẹ̀ làwọn náà gbọ́dọ̀ rí pé bí mo ṣe ń jáde nínú àhámọ́, gbogbo ohun tí ayé mi nílò, Ọlọ́run gbọ́dọ̀ ṣe kí ni o? Ó gbọ́dọ̀ pèsè ẹ̀ fún wa. Kí ni ayé wa nílò? Kí ni ayé wa nílò? Kí làwọn náà tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run látọjọ́ pẹ́ tá à ti rí? Ẹ jẹ́ á máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ká máa fojú inú wò ó pé mo ṣe ń jáde kúrò nínú àhámọ́, àwọn nǹkan yìí ṣe kí ni o? Ó ń fà nínú ayé mi. Táyé èèyàn bá nílò ọmọ, tó bá tí ì rọmọ, ayé ò tí ṣe kí ni o, kò tí ì pé. Ẹni tó nílò iṣẹ́, tó bá tí ì níṣẹ́, àti jẹ àti mu, ó máa ṣe kí ni o? Ó máa difficult. Táyé èèyàn bá nílò àlàáfíà, tó bá tí ì rí àlàáfíà, kò tí ṣe kí ni o, kò tí lè ní inú dídùn. Ẹni tó nílò ọkọ, gbà táyé ẹ̀ bá ní ọkọ tàbá ya, òun ló ṣiṣẹ́ kí ni Ọlọ́run ní kí àwọn nǹkan yẹn kó tẹ̀lé inú àjáde. Àánú máa gbàdúrà lónìí pé Olúwa, gbogbo ohun táyé mi nílò, Olúwa fi ṣe kí ni o? Olúwa kó lé mi lọ́wọ́, yọ̀ǹda ẹ̀ fún mi. Kí láyé wa nílò? Bí ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, gbogbo ohun tí ayé Nóà nílò pátá lọ́lọ́run ṣe kí ni o? Ló pèsè fún. Gbogbo ohun tí ayé tiwa náà nílò, táyé ọmọ wa nílò, táyé ọkọ wa nílò, Ọlọ́run látọrí ìtẹ́ tó ní ohun gbogbo lọ́wọ́ á yọ̀ǹda ẹ̀ fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ó yọ̀ǹda gbogbo ohun tí ayé Nóà nílò fún. Gbogbo ohun tí ayé tiwa náà nílò, Olúwa yọ̀ǹda ẹ̀ fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Nígbà tọ́lọ́run yọ̀ǹda ẹ̀ fún Nóà, ẹ mọ nǹkan tó wà ń ṣẹlẹ̀. Kí wọ́n kó lè máa gbáyìn lórí ilẹ̀, kí wọ́n kó sì máa bí sí i, kó sì máa ṣe kí ni o, kó máa pọ̀ sí lórí ilẹ̀. Yes, torí pé gbogbo nǹkan tó nílò lọ́lọ́run ṣe kí ni o, ló fún un. Báwọn náà ṣe ń gba gbogbo ohun táyé wa nílò láti òní lọ, tá jáde kúrò nínú àhámọ́ yẹn, gbogbo ohun táyé wa nílò láti òní lọ, kó lọ kó bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni o, kó máa gbélé wa lọ́wọ́.
Àmín Jésù.
Bá ṣe ń jáde tògo, bá ṣe ń jáde lónìí, ká máa jáde tògo tògo, tìyanu tìyanu, ti ìbùkún, ti ìgbéga, ti ìrànlọ́wọ́ in the mighty name of Jesus Christ.
Èmi àti ẹ̀yin àti ẹwà àníṣe aláìní ohun tó dára o.
Àmín Jésù.
In the name of Jesus Christ. Láti òní lọ, á jáde tògótògó nínú ọ̀sẹ̀ yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, a máa gbégbá ọpẹ́ in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Àníṣe aláìní ohun tó dára.
Jésù.
Tó náà mi ò fẹ́ ká máa ronú nígbà tí Ọlọ́run ti lè mú náà jáde pẹ̀lú gbogbo nǹkan táyé ẹ̀ nílò.
Àmín Jésù.
Àwọn náà gbọ́dọ̀ wà ní ìrònú mọ́. A gbọ́dọ̀ rí pé àwa nínú àkókò yìí, nǹkan tí ayé tiwa náà nílò, Ọlọ́run tó pèsè fún Nóà náà gbọ́dọ̀ pèsè fún wa. Nǹkan ṣo tó lè dí wa lọ́wọ́ ni pé ká má jẹ́ kí ọkàn wa kó ṣe dé pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n tí ọkàn wa bá ti ṣe dé pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run fẹ́ gba ògo lórí ayé wa. Ẹni tó lóun bá dẹ̀ fẹ́ gba ògo lọ́wọ́ ẹ̀, kò ní jẹ́ kó ní aláìní, kò ní ṣe aláìní ohun tó dára. Ọkàn wa gbọ́dọ̀ jẹ́ ohun èlò Ọlọ́run gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run ní kí n fi kọ́, kí n kọ́ láàárọ̀ yìí lórí Bible study tí mo kọ sínú prayer line. Covenant and the mercy of God. Tí ọkàn wa bá ti ṣe dé pẹ̀lú Ọlọ́run, tá à ń gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run tó bá a dá yẹn, kò ságbára tó lè yí padà. Májẹ̀mú ọmọ Ọlọ́run yẹn, májẹ̀mú ọmọ yẹn gbọ́dọ̀ máa fà nínú àánú, gbọ́dọ̀ máa farahàn. Ó ní èrò tó ń ní sí wa, ó ní èrò rere ni, ó ní kì í ṣe fún ibi, ó ní èrò àlàáfíà. Èrò àlàáfíà ni èrò Ọlọ́run, kì í ṣe èrò ibi. Òun ló ṣe ní gbogbo ohun tó wù Ọlọ́run dá dáradára ni láti lè ṣe kí ló láti máa Ọlọ́run ti súre fún wa láti máa gbẹ̀yìn lórí ilẹ̀. Ṣùgbọ́n kí ló ń dí májẹ̀mú àti àánú Ọlọ́run yẹn lọ́wọ́ nínú ọ̀pọ̀lọpọ̀? Ó ní ọkàn wa tó ṣe déédéé. Tí ọkàn wa bá ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, tá a fi ohunkóhun kún Ọlọ́run, tá a tẹ̀jẹ́ kóhunkóhun kó jẹ́ number one nínú ayé wa, tá a fi Ọlọ́run ṣe number one, sister mi, brother, ẹ lọ kọ́ sílẹ̀, ẹ rí ìdíwé tọ́lọ́ máa fi wá yangàn. Ibi tá a rò pa lè dé, àṣẹ kí ni o, àdébẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, ìṣòro wa la gbé sọ́kàn ju Ọlọ́run lọ. Ìṣòro yìí dẹ̀ ní kò sẹ́ni tó lè mú kúrò bí kò ṣe Ọlọ́run. Náà bá dẹ̀ fọ́ lọ́n ṣàkọ́kọ́, ìṣòro yẹn máa stand there. Ṣùgbọ́n tá a bá fọlọ́run ṣàkọ́kọ́, ó ní ká kọ́ wá ìjọba Ọlọ́run náà, ó ní gbogbo ètò kù ló máa fi kún fún wa. Mummy, daddy, brother, àwa kọ́ la kọ́ mọ́ la máa mú ogun ayé wa kúrò. Ó ti ṣèlérí pé omi ò lè gbé wa mì. Owó agbára tó gbé Nóà jáde kúrò nínú ọkọ̀, ó wà láàyè síbẹ̀ náà láti gbé àwọn náà jáde kúrò nínú ìṣòro ayé wa. Kí la wá dì mọ́wọ́? A lè fọjọ́ kan kó ọgbà, a lè fọjọ́ kan kó ọjọ́ orí wa. Tọ́lọ́run bá bùkún wa, a lè bùkún ara wa. Kò sí ẹwọ́ gbogbo àwọn tó ń sáré, tó lọ ń ṣe oògùn owó, ṣe gbẹ, ẹ̀mí wọn last. Owó tó lọ ṣe náà ló máa pa wọ́n. Ọdún tó yẹ kó lò láyé, wọn ò ní lò ó. Kí ni àǹfààní owó tó lọ fowó ṣe, tó lọ ṣògùn owó, tó gbádùn ẹ̀? Ṣùgbọ́n nú Kristi, ọkọ̀ amabalẹ̀. Ẹ wo gba tó ṣògùn owó yẹn, ẹ jẹ́ kí ẹyẹ kó ké ní ẹ̀gbẹ́ ilé wọn lásán, àyà wọn ti fò lọ. Ìbẹ̀rù yẹn ló ń pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Ṣùgbọ́n tí Ọlọ́run bá pèsè ó fún wa tó tẹ́ wa lọ́rùn, kò sí nǹkan tó máa bà ẹ́ lẹ́rù. Ó tilẹ̀kùn, ó tilẹ̀kùn, ó máa sọ, ó máa jí. Rántí gbà tá a wà ní Nàìjíríà, àìmọye ìgbà mìíràn tó yẹ pé tá a máa jí àti ẹni tilẹ̀kùn. Ẹnì kìíní àrò ọmọ lè rò pé mo ti tilẹ̀kùn, èmi náà lè rò pé àwọn ti tilẹ̀kùn. Ìgbà tí èyí máa jí lóru pé mo fẹ́ ṣe ṣọ́ọ̀nù, máa rí pé lẹ̀kùn wà ní ṣíṣí. Èmi ẹ̀gbẹ́ kẹ̀mí ẹ̀gbẹ́ bí ṣọ́ọ̀ lè máa ti lọ ṣe ṣọ́ọ̀rù mi nímọ̀ pé ẹnu ọ̀nà ṣe kí ni ó ṣí sílẹ̀. Ṣùgbọ́n nǹkan kan dẹ̀ ní ṣẹlẹ̀ because Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Àti irin tá a ṣe sójú window, tá a ṣe sẹ́nu ọ̀nà, tọ́lọ́wọ́ bá ṣẹ̀yàn, àwọn orin ò lè save olè. Only God can save our life. Why can't we relax on that God? Why can't we trust that God? Why can't put our trust on Him? It's only one can raise us up. It's only one can bless us. It's only one can heal us. It's only one can provide for us. There's nobody, my dear brother and sister. Ẹ jẹ́ á gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn. Símílẹ̀, ó ní gbígbà wá, òun máa ṣe kí ni o, òun máa gbà wá.
Gbà wá.
Kò dé ń dójú ti ẹni tó gbẹ́kẹ̀lé, ó ti sọ náà, ó ní ojú òní ti ẹni tó gbẹ́kẹ̀lé òun.
Kábíyèsí.
Ọ̀rọ̀ Ọlọ́run ni, kò sí ohun tó lè yí padà. Ẹnikẹ́ni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ lọ wò wọ́n, ojú òun tì wọ́n.
Ó tó bá kú díẹ̀ kí ọmọ Ọlọ́run jì sí kòtò, mọ̀nàmọ́ná ṣe kí ni o? Á tọ ìmọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ojú ọ̀run.
Á gbé ìrànlọ́wọ́ yẹn dìde níbi tí a lérò. Ọlọ́run wà láàyè síbẹ̀, ó mọ bó ṣe máa ṣọ́ wa. Wọ́n send fídíò kan sí mi sínú WhatsApp kí a tó bẹ̀rẹ̀ program lẹ́ẹ̀kan. Mo dẹ̀ wo program yẹn, mo tẹ̀yìn máa send ẹ̀ sínú group, mo dẹ̀ rí sísìn. Àwọn ọmọ boys mẹ́rin gbénú ilé, boy kejì kẹyìn ń ṣiṣẹ́, ó ń jáde, àwọn mẹ́ta tó kù ó wà lẹ́nu ọ̀nà, wọ́n ń ṣiṣẹ́, ó ń ṣe ẹyin ọmọ ayé. Bí boy yẹn ṣe wọnú ilé tó kí wọn, wọ́n bẹ̀ sí wọ́n ń gbímú sí pé kí ló ń ṣe, ṣé kinní kan ni. Yẹn dẹ̀ wọnú ilé, ó gbé Indomie síta, ó ń sè é, ó wá wọ́nà bó ṣe fẹ́ pa á. Wọ́n dẹ̀ ṣe ni wọ́n ní àkí wọ́n ṣe rí pé ó gbé Indomie sí ẹyin sínú, wọ́n náà ti ríbi tó máa ti mú. Ìyẹn dẹ̀ gbé kaná, bó ṣe ní kán fi ìyẹn wá rántí pé òun fàlùbọ́sà, ó lọ ra àlùbọ́sà, wọ́n wá fẹ́ ní da kinní sí kó tó dé, wọn ráyè. Bẹ́ẹ̀ kí ló jẹ́ kán ráyè sọ da kẹ́míkà sínú oúnjẹ fún? Ó ní ọ̀pọ̀lọpọ̀ wa nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ nìyẹn. Fóònù tó ń gbọ́ yẹn, fóònù yẹn ti wá gbé lọ. Kò síbẹ̀, wọn ò ráyè, bọ́n ṣe fẹ́ dà sí wọn ò ráyè. Ṣùgbọ́n ìgbà tó ń dáhùn fóònù tó kọ̀yìn sóúnjẹ yẹn náà ráyè da kẹ́míkà yẹn sí. Ọ̀pọ̀lọpọ̀ wa fóònù ò jẹ́ ká ráyè ṣe kí ni o, ká ráyè ka ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Fóònù ti gba ọ̀pọ̀lọpọ̀ àkókò ọ̀pọ̀lọpọ̀ lọ, kò síbẹ̀ kan ò ráyè. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run àánú yẹn ti ṣàánú torí pé òun ló lòun máa ṣọ́ wa. Wọ́n da kẹ́míkà sí òun wọnúlé, ó lọ máa wò ó pé kó wá dóúnjẹ. Bí Ọlọ́run ṣe rán bí wèrè kan ṣe gba ibi fẹ́ǹsì wọ láti fẹ́ǹsì, ó dẹ̀ wọ iwájú inú yàrá inú ilé, ó dẹ̀ gbé oúnjẹ yẹn. Àwọn tó dẹ̀ ń ṣọ́ ń ṣọ́, wọ́n rò pé kó wá gbé oúnjẹ kó jẹ. Èmi tẹ̀ ń rò pé tó bá jẹ́ kankan lè ṣe, ṣùgbọ́n wèrè yẹn dẹ̀ wá, ó dẹ̀ gbé oúnjẹ, ó dẹ̀ yí dànù. Ó dẹ̀ yí dànù, ó dẹ̀ gba fẹ́ǹsì yẹn padà kóun tó jáde. Gbà tó máa dé wá oúnjẹ, mo wá wò, mo ní ẹ wò ó, ogun ọ̀run ló ṣe bẹ́ẹ̀ ni. Kíní ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wa. Ọlọ́run á ṣẹ́gun kan fún wa àti máa blame Ọlọ́run pé báwo ló ṣe jẹ́ kó rí báyìí.
Bẹ́ẹ̀ni.
Àti máa blame Ọlọ́run pé báwo ni nǹkan ṣe rí báyìí. Ọlọ́run dẹ̀ fi ré wàhálà kúrò. Mo ní ẹ̀kọ́ dẹ̀ ní kí o. A bá parí program, máa send ẹ̀ sínú platform wa torí ẹ̀kọ́ ni. Ọlọ́run lè ṣe nǹkan mìíràn, lè jẹ́ pé Ọlọ́run máa fẹ́ kéèyàn ní sùúrù àti máa blame Ọlọ́run pé why me, why me? Ọlọ́run dẹ̀ fẹ́ gba ògo ni. Tó náà gbọ́ everything tó bá ṣẹlẹ̀, gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́.
Lórí YouTube.
Amen.
Ah, táyì wá ti lọ. Praise God.
Hallelujah.
Olúwa ràn án lọ́wọ́. Mo gbàdúrà ọwọ́ agbára Ọlọ́run alààyè, Olúwa nà sínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Á fi ohun gbogbo ohun rere á fi tẹ́ wa lọ́rùn in the name of Jesus Christ.
Amen.
Ó ní kí á kọ́ ká lè máa gbáyìn lórí ilẹ̀, ká sì máa gbìn sí, ká ṣe kí ni ó, ká máa rẹ̀ sí. Ètò Ọlọ́run ni fún èmi àtẹ̀yin. Ó ṣèlérí pé a gbọ́dọ̀ ṣaláìní ohunkóhun.
5:26.
Tí a bá ṣe tá a bá ní kankan tá à ń béèrè tá à ti rí gbà, gẹ́gẹ́ àkọ́kọ́ ni pé ká yẹra wò kí ni ọkàn wa pẹ̀lú Ọlọ́run. Ìkejì ni pé Ọlọ́run fẹ́ fi gba ògo ni. Ẹ wá nà nígbà ọdún gbogbo táyìn yẹn ń sìn, ó bẹ̀ sí gbàdúrà ṣe gbẹ̀, ṣùgbọ́n ẹ wo gbà tọ́lọ́run dá lóhùn, ọmọ méjèèjì tí ìyàwó ẹ̀ bí, níbo lẹ ti gbúrò wọn ní Báíbù? Ṣùgbọ́n ẹ wo ẹyọ kan tó bí, ẹ wo bó ṣe jẹ́ ohun èlò Ọlọ́run. Ohun gbogbo tí a bá ní, tó bá ti lè tọkàn bá ṣe dé pẹ̀lú Ọlọ́run, ẹ já sinmi ilé Ọlọ́run yẹn, ó ní ètò rere fún wa. Ẹ má já kùn mọ́, ẹ má jẹ́ ká máa ṣe wáìmì. Inú Ọlọ́run máa ń dùn tá a máa ń ní wáìmì. Tọ́lọ́run bá gbògo lórí ayé wa, oríta ló ti fẹ́ gba ògo. Ìlàkọjá wa, Ọlọ́run fẹ́ fi gba ògo ni. Ọlọ́run fẹ́ fi sọ pé òun ni Ọlọ́run nínú ayé wa. Mo sì gbàdúrà pé oore ọ̀fẹ́ yìí, Olúwa fi fún wa lórúkọ Jésù. Àkókò àti lọ nílé tẹ̀síwájú, a máa next week. Ẹ já stop lórí 17 yẹn, àti bẹ̀rẹ̀ next week lágbára Ọlọ́run. Àkọ́ ti verse kìíní ẹ̀tọ́ next week by the grace of God. Torí àkókò wa, bí a Sister Níkẹ́, Sister Níkẹ́.
Mommy. Mummy.
Yes, ma.
Ẹ pè mí mà.
Then ma, àfikún tàbí ìbéèrè o.
A wà ní abẹ́ ẹ̀kọ́ o. Gbogbo wa ní olùkọ́ o. Jésù ni olùkọ́, Jésù ni tíṣà wa o.
Mummy, lákọ̀ọ́kọ́ mi ò ní ìbéèrè nítorí ọ̀rọ̀ náà yé mi.
Thank God for that.
And ẹlẹ́ẹ̀kejì, kò sí nǹkan kan tí mo lè fi kún mọ́ nítorí pé gbogbo ẹ̀ náà lẹ ti ṣàlàyé. But nǹkan tí mo kàn kọ́ ń bẹ̀ lénìí ni wípé bọ́lọ́run ṣe ṣe májẹ̀mú pẹ̀lú Noah, àti pé ohun tí mo wá rí dìmú ni pé bí Noah ṣe wà nínú ọkọ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe fi ṣe àlàyé pé ó jẹ́ ìṣòro, ẹlòmíín wà nínú àhámọ́, but ó wá di pé Ọlọ́run bó ṣe wà ń bẹ̀, ó sì gbọ́kànlé Ọlọ́run títí títí tó fi kọ́kọ́ rán ẹyẹ àkọ́kọ́ lọ, tó tún rán tó lọ wò ó, ó tún padà, ó ṣàṣì ní sùúrù, ó wà ń bẹ̀. Ìgbà tákòókò dé, a rí pé ògo ẹ̀ ó yọ. A ní nǹkan kan tí mo tún wá rí dìmú ń bẹ̀ ni pé Ọlọ́run mọ̀ bó ṣe máa ń pèsè fáwọn èèyàn títí ẹ̀ ní gbogbo ọ̀nà. Àfi bẹ́ẹ̀dẹ̀ ṣe sọ pé àfi téèyàn bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, bọ̀ téèyàn bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó máa mọ̀ bó ṣe máa yanjú gbogbo ìṣòro yẹn. Àníyí tó wá ṣe kókó jù pé gbogbo nǹkan téèyàn bá ń là kọjá, ká má máa kùn, nítorí Ọlọ́run lè fẹ́ fi gba ògo. Bí àpẹẹrẹ tẹ́ ẹ sọ, Indomie ọmọ yẹn tó arákùnrin yẹn tó dànù, bóyá ó lè jẹ́ last meal tó ní nìyẹn, but Indomie yẹn dẹ Ọlọ́run mọ̀ọ́mọ̀ dànù ni ògbọ̀n kò yé òun.
Òye.
Kò yé. So nígbà míì tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, kò kí ń yé wa, but nítorí ìtara tá a ní, a tún fẹ́ fi tara sí i, but Ọlọ́run mọ nǹkan tí òun ń ṣe. So ó wá yé mi sí pé gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ láyé yìí, Ọlọ́run, téèyàn bá ní ọkàn pẹ̀lú Ọlọ́run tó ṣe déédéé, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe táwọn ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe. So ọ̀rọ̀ náà ó yé mi gan-an, ó yé lé mi o, ó yé mi, ó yé mi gan-an, ó yé mi.
Wá ṣeun. Gbogbo ìlàkọjá wa, Ọlọ́run ní ètò rere nínú ẹ̀. Ó dẹ̀ gbàdúrà pé ìlàkọjá wa, Ọlọ́run á fi òpin sí fún wa bá ṣe ní sùúrù pẹ̀lú Ọlọ́run tá à ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí, in the name of Jesus Christ.
Amen. Mo fẹ́ sọ pé èní ló pé ọdún kan tí mo mọ̀ yín. Èní Tuesday bá October náà.
Jésù.
Tẹ́ fi gbàdúrà fún mi ní church ńjọ́ yẹn. So láàárọ̀ mo wá ní, ah, Ọlọ́run, gbogbo last year it was hard. Ó dàbí pé ogun mi mọ́bi tó ti wá. Ọkàn mi ò balẹ̀. Mo ṣáà mọ ibi tó kùkù yẹn ti wá, mọ ibi tó gun yẹn ti wá títí títí wọ February kó tó di pé Ọlọ́run wá gbògo. So máa wá jókòó láàárọ̀ tá à ń pray, mo ní, ah, kò mà sí bógun náà ṣe máa le tó, èèyàn ṣáà máa ráyè ọpẹ́. Ayé ọpẹ́ ṣáà máa yọ ṣáá. Mo ṣàkàn ń wo ni pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló gbé wá, kí ló fà á, kí ni mo ṣe, kí ló ẹ̀ṣẹ̀ mi, k'Ọlọ́run ṣàánú mi. Nítorí mi tí ẹ̀mí lájọ́ mo ti dé láyé mi, mi ò rírú ẹ̀ rí. Kọ́kọ́ dédé dìtẹ̀ mọ́yàn láì nídìí, kọ́kọ́ dédé dìtẹ̀ mọ́yàn láì nídìí, láì sí nǹkan kan. Mo kò ṣáà ń wò. So mo ṣáà dúpẹ́ lọ́wọ́ lọ, mi ò pọ̀ mi àmọ́ nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe, mi dẹ̀ mọ̀ nǹkan tọ́lọ́run fi ṣe, mi ò mọ ìdí tọ́lọ́run fi jẹ́ kó ṣẹlẹ̀. So and èní ló pé ọdún kan tí mo mọ̀ yín. Indeed, it's a blessing, ma. Amen.
Olúwa ṣe, ọjọ́ ń pẹ́ o.
Ọjọ́ pẹ́.
Tẹ bá wò ó, ẹ̀yin lẹ rò pé ẹ mọ nǹkan tọ́lọ́run fi ṣe. Ṣé ìrí nǹkan tọ́lọ́run fi ṣe níbi tẹ wà ń sìn ní post tọ́lọ́run fi sìn?
Mo rí Mo rí. Mo
Ẹ wo nǹkan tọ́lọ́run ti fi ṣe nínú ayé yín, nínú ìdílé yín, lórí iṣẹ́ ìránṣẹ́ yín pàápàá. Kì í ṣe bí iṣẹ́ ìránṣẹ́ ṣe wà nígbà yẹn lẹ wà. Kì í ṣe post ẹ wà nígbà yẹn lẹ wà. Torí pé Ọlọ́run fẹ́ mú ohun pàtàkì kan jáde. Tó náà la gbọ́dọ̀ ní sùúrù pẹ̀lú Ọlọ́run. Jẹ́ mò ń sọ fún gbà mí ìtẹ̀kú mọ̀ pé nǹkan wà, mo ní ẹ jẹ́ kí ọkàn yẹn kó clear, kí ìlérí Ọlọ́run kó lè ṣe kí ló ó lè wá sí ìmúṣẹ.
Mo rántí last year.
Òun ló ṣe ṣe pàtàkì, mo máa ń parọ́ fún wa pé a má jẹ́ mú ẹnikẹ́ni sínú. Tá a bá ń fèèyàn sínú, pé ènìyàn kan ṣẹ̀ wá fi sínú, ó ń dí wa lọ́wọ́ láti lọ sódì kejì.
Ó ń dí wa lọ́wọ́ láti jẹ́ kí ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Tó náà, anybody tó bá ṣẹ̀ wá, a gbọ́dọ̀ jẹ́ kí tẹ́ ẹ̀ bá tú ọkàn yín payá pẹ̀lú máa yẹn, pẹ̀lú pé àwọn gbogbo nǹkan tó ń ṣe ló ń bí inú, ṣùgbọ́n ṣé tó kàn yẹn ti fi sílẹ̀ fọ́ ẹ gbọ́dọ̀ ṣe wá ṣiṣẹ́ yẹn. Tó náà mú tẹ̀ fi àkókò inú ọ̀rọ̀ everybody wa, ẹ má jà gbèjà wàrà jà, ẹ má jà fèèyàn kan sínú. Anybody tó bá ti ṣe nǹkan kan, ẹ jẹ́ kára fi sílẹ̀ fọ́lọ́run, káwa lè ṣe kí ni o, ká lè rọ́nà lọ.
Ká lè tẹ̀síwájú.
Olúwa ràn á lọ́wọ́ o, Jésù ò ní fi wá sílẹ̀ o, àdúrà wa sì gbà lórúkọ Jésù.
Àmín.
Ẹ mummy Olúbànjọ, mo gbọ́dọ̀ mọ orúkọ yẹn pé mummy Olúbànjọ, ẹ jọ̀ọ́ máa mọ a fẹ́ gbọ́ àfikún ẹ̀yin mummy wa. God bless you, ma. Ká tó lọ gbàdúrà. Ẹ yọ ẹ yìí wà ní mute, ẹ yọra yín kúrò nínú mute mà. Mummy Bímpé náà, ẹ máa múra sílẹ̀.
Okay, ma.
Yes, ma.
Nǹkan tẹ́ sọ fún wa ni pé ní àsìkò tá a wà yìí, àkókò ní that time Noah, wípé àsìkò Noah la wà yìí, we should try to apply it to our life. Wípé tá a bá ń la ogun kan kọjá, ká máa gbàdúrà. Àdúrà ní ìpẹ̀sẹ̀ Christian, ẹ̀pà Christian, ká máa gbàdúrà. Kò sí nǹkan tí àdúrà ò lè ṣe nígbèésí ayé wa. Ogun bèrè tá a bá ń là kọjá, wípé Ọlọ́run á ṣe.
Kò sí o.
Wípé then ká dẹ̀ tún máa gbàwẹ̀, ká dẹ̀ tún máa gbàdúrà. Kò sí pé tá a bá ń gbàwẹ̀, tá a bá ń gbàdúrà, pé ogun kí ogun tó bá wù ká máa là kọjá, Ọlọ́run á ṣe fún wa. Lẹ́yìn tí wọ́n á sọ pé àwọn Amẹ́ríkà, wípé wọ́n máa ń gbàwẹ̀, tó bá dẹ̀ gbàwẹ̀ tó, wọ́n máa mu omi, wọ́n á máa ṣe ẹni ẹ mọ̀rú àwà bẹ́ẹ̀ yẹn, pé ká bá gbàwẹ̀, ká gbàwẹ̀, ká dẹ̀ má máa mu omi or something like that, ká focus, ká máa gbàwẹ̀, pé Ọlọ́run á gbọ́ àdúrà wa. Wípé àwọn ẹ tún sọ wípé kí àkókò Noah, wípé ẹ tún sọ nípa ti Joshua nígbà tó ń lead àwọn ọmọ Israẹli, ẹni wọ́n gbọ́ràn sí lẹ́nu, kò sí kíkùn, kò sí gbéraga, gbogbo nǹkan tó lè ń ṣe ó dẹ̀ lọ déédéé. Wípé bẹ́ẹ̀ náà ló ṣe yẹ káwa náà ṣe àpẹẹrẹ, ká gbọ́rọ̀ sí Ọlọ́run, ká máa kùn, ká máa ṣe gbéraga, ká rẹra wa sílẹ̀. Gbogbo ìwà tọ́lọ́run bá ní ká hù, gbogbo ẹ̀ ló yẹ ká máa hù, ká lè jẹ́ àpẹẹrẹ, ká lè torí pé ọkọ̀ gbàlà la wà. A dẹ̀ ń lọ sí ìjọba ọ̀run. Nígbà tá a bá dẹ̀ lọ sí ìjọba ọ̀run, kò yẹ kí nǹkan kan kó kọ́ wa lẹ́sẹ̀ àtọ̀, wípé àti bára wa sọ̀rọ̀ àti hùwà nílé Ọlọ́run àtàwọn ọmọ wa àti gbogbo wa, ìwà wa ó ṣe gbọ́dọ̀ jẹ́ ká rẹra sílẹ̀, ká má gbéraga. Then ẹ tún wá sọ̀rọ̀ nípa ti omi, wípé omi gbẹ, wípé omi tó dẹ̀ gbẹ yẹn, ó dúró gẹ́gẹ́ bí ìpọ́njú nínú ayé wa. Wípé ìpọ́njú yẹn, tá a bá ń gbàdúrà, tá a bá ń gbàwẹ̀, ìpọ́njú yẹn, Ọlọ́run á bá wa mú kúrò nígbèésí ayé wa.
Yes, amen.
Wípé Ọlọ́run á wípé àwọn ẹlòmíì ò mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n á máa wá nǹkan fúnra wọn, wọn ò ní mọ̀ pé omi tó wà nínú ayé wa yẹn, ìpọ́njú ni. So tá a bá ń gbàdúrà, tá a bá ń gbàwẹ̀, Ọlọ́run á mú gbogbo ẹ̀ kúrò ní ìgbésí ayé wa. Ní ọjọ́ 7, ẹni Noah, ẹni ó wá ojú Ọlọ́run, ẹ̀yin ní ọjọ́ 7 ó wá ojú Ọlọ́run, ogun ayé ẹ̀ sì yí padà. Ẹ̀yin so ní bẹ́ẹ̀ náà ló ṣe yẹ káà náà máa ṣe, ká máa wá ojú Ọlọ́run, pé gbogbo ogun tó bá wà ní ayé wa á yí padà.
Amen.
Ẹni gbogbo ìpọ́njú, ìdààmú tó wà ní gbogbo ayé wa, gẹ́gẹ́ bí Ọlọ́run á ṣẹ́gun fún wa. Ẹ tún sọ nípa Isaiah 43:2, kí a dúró gẹ́gẹ́ bí ohun tí kò lè lẹ́gbẹ́, omi tí kò lè gbẹ.
Tó máa gbẹ.
Omi tó máa
Tá a bá ń la omi kọjá, pé kì yóò bò wá mọ́lẹ̀.
Ok, so wípé kò ní lè bò wá mọ́lẹ̀. Tíyàn bá wu ẹ̀dẹ̀ sọ wípé ok, wípé Noah gbàdúrà ṣá, wípé bí Noah ṣe ń gbàdúrà yẹn lọ́lọ́run gbọ́ àdúrà ẹ̀. Wípé so gbogbo ìwà tó yẹ ká máa hù nìyẹn, ká máa gbàdúrà, ká máa gbàwẹ̀. Then ẹ tún sọ the last one, ẹ tún sọ nípa ok.
Ti ṣe máa. God bless you, mommy mi.
Ẹ tún sọ nípa, okay, ẹ tún sọ nípa ti májẹ̀mú.
It's okay.
Wípé májẹ̀mú Ọlọ́run, wípé so á jẹ́ ìmúṣẹ nígbèésí ayé wa. Tá a bá ń ṣe nǹkan tọ́lọ́run ní ká ṣe, tá a bá ń hùwà Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe ń hùwà Ọlọ́run déédéé, pé májẹ̀mú Ọlọ́run á wá sí ìmúṣẹ
Nínú ayé wa.
Wípé ká dẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, we put our trust in God.
Oh God.
Wípé fóònù ló máa fóònù nígbà tó yẹ kó gbàdúrà, kò ní lè gbàdúrà yẹn. Wípé fóònù àti gbọ́ ọkàn wa á ti gba gbogbo iṣẹ́ tó yẹ ká ṣe, àdé máa mú wá àwáwí. Wípé so a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ àti ìgbésí ayé wa lé Ọlọ́run lọ́wọ́, ká dẹ̀ máa ṣe nǹkan tó yẹ ká ṣe.
Thank you, mommy.
Yes, ma.
More anointing in Jesus' name.
Amen.
Ọgbọ́n Ọlọ́run yìí Ọlọ́run síwájú àsíwájú sí Olúwa túbọ̀ tún lé yín lórí, mummy mi.
Àmín mà, àmín mà.
God bless you, mommy.
Ṣé gan ma.
A wà lábẹ́ ẹ̀kọ́ Bíbélì sísá Adébímpé. Ẹ yọra kúrò nínú mute, a fẹ́ gbọ́rọ̀ méjì lẹ́nu yín o.
Mummy, gbogbo nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ làwọn mummy tó sọ àbí sister tó sọ̀rọ̀ sí tó ti sọ àti sister Nike.
Ẹ náà mo ṣàfẹ́ gbọ́ nǹkan lẹ́nu yín. Yes.
Ẹ jẹ́ pé íńtánẹ́ẹ̀tì ṣe ló
Ọ̀rọ̀ Ọlọ́run ò tán nígbà yẹn, ṣe ọ̀tún ọ̀tún lọ̀rọ̀ yẹn, ẹ náà tún gbọ́dọ̀ rí kankan mú jáde.
íńtánẹ́ẹ̀tì mi
Òun yìí sọ pé
Íńtánẹ́ẹ̀tì mi ṣe ló ń kú tó ń jí.
Má.
Mo ní íńtánẹ́ẹ̀tì mi ṣe ló ń kú tó ń jí.
Mo rí fóònù yẹn tó ń lọ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ń sáré lọ tó ń sáré bọ̀.
Anyway.
Anyway, ẹ ó yá, ẹ ti ka bẹ́ẹ̀ náà rí. Wákàtí ní ẹ mú kankan jáde fún wa.
Okay, ẹ̀kọ́ àkọ́kọ́ tá a kọ́ lè ní wípé omi tí ó wà nígbà tí Noah rán ẹyẹ yẹn kó lọ tó jáde, wípé omi tó yẹn dúró gẹ́gẹ́ bí ogun, wípé àwa ni Noah ìsìn àkókò yìí, pé tí Noah ṣe la ogun yẹn kọjá náà, ó lo sùúrù, pé a ní láti ní sùúrù ní gbogbo ìlàkọjá wa láti rí èsì látọ̀dọ̀ Ọlọ́run, wípé nítorí Noah ṣe sùúrù, lẹ́yìn tí ẹyẹ yẹn tó jáde tán, ó tún padà lọ, ó yẹ tó wá dúró ọjọ́ 7 míì pé wá ṣílẹ̀kùn yẹn.
Àkókò, yes.
Ìgbà tó wá ṣílẹ̀kùn yẹn ló wá rí pé omi yẹn ti gbẹ. Omi yẹn tó wá gbẹ yẹn ó wá jàpẹẹrẹ wípé Olúwa mú Noah jáde pẹ̀lú gbogbo ohun tí ayé ẹ̀ nílò nígbà tó máa fi jáde kúrò nínú ọkọ̀ yẹn, wípé gbogbo ohun tí ayé ẹ̀ nílò láti jẹ́ èèyàn, láti ṣe gbégbé ayé ẹ̀, òun lọ́lọ́run pèsè fún. Tòótọ́ àwa náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, tá a bá ní sùúrù, tá a dúró de Olúwa, wípé Ọlọ́run máa gbọ́ àdúrà wa, ó dẹ̀ máa pèsè gbogbo àìní wa fún wa. Gẹ́gẹ́ bí àwọn sísá yẹn ṣe sọ lẹ́ẹ̀kan pé ọjọ́ 7, wípé ní ọjọ́ 7 yẹn ó ní àpẹẹrẹ ní ìgbé ayé àwọn onígbàgbọ́. Tá a bá ń gbàdúrà, tá a bá lè ní àforítì, bíi pé ká gbààwẹ̀ ọjọ́ 7, ká ṣe ìṣọ́ òru ọjọ́ 7, kò sí àṣẹ máa ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ pé Ọlọ́run ò ní bá wa sọ̀rọ̀. A máa rí èsì pẹ̀lú gbogbo sùúrù yẹn tá a bá lè gbé ìgbésẹ̀ yẹn. Then tí wàá sọ̀rọ̀ nípa àwẹ̀ yẹn, pé ìwé táwọn èèyàn fi ń gbàwẹ̀, ẹlòmíì ò gbàwẹ̀ ní ọ̀nà tó tọ́ taratara tó ṣe yẹ kó gbàwẹ̀. Ẹlòmíì á máa gbàwẹ̀, á máa jẹun nídìí àwẹ̀, á máa mumi nídìí àwẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So.
Ẹ ṣé gan, God bless you, ma.
Amen, ma.
More anointing in Jesus' name.
Amen.
Mo fẹ́ lórí àkọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí tí mummy sọ lẹ́ẹ̀kan pé mi ò pé báwọn òyìnbó ṣe ń gbàwẹ̀, pé ìyẹn ò ṣàwẹ̀. Bí àwọn òyìnbó ṣe ń gba tiwọn láti ilẹ̀ wá ní ẹ̀rọ tó bá mínísà lórí ọ̀tà, wọ́n máa máa mọmi. Kọ́ṣọ̀ tí wọ́n yàtọ̀ sí tiwa. Ṣùgbọ́n àwa tá a wá síbí bá àwa ń copy wọn. Ogun tó dẹ̀ ń já tí tó dẹ̀ ń já wá dẹ̀ nìyí, kì í ṣe kò ó yàtọ̀ sí tiwọn. Àwa gbọ́dọ̀ gba àwẹ̀ yẹn kí wọ́n lè mọ̀ yí pé yẹ kí ara wa omi àwọn ẹ̀mí tó ń bá wa rìnrìn àjò, nígbà tẹ́bí bá pa wọ́n, tó ń gbẹ bá gbẹ wọ́n, fúnra wọn náà máa ṣe kí ni o, wọ́n máa jáde.
Máa sá lọ.
Bẹ́tẹ̀ bá ń fún ọ lómi mu, à ń fún ọ ní agbára sí nìyẹn, à ń fún ọ ní agbára sí nìyẹn. Olúwa ràn án lọ́wọ́.
Àná ni àwẹ̀ ọjọ́ 7. Ẹ wo brother kan wá láwọn brother wa tá wà ní prayer line náà ni tá wà ní group wa, kò sí láàárín wa ń sìn. Kí ni mo ní kó ṣe? Mo ní kó ṣe ìṣọ́rọ̀ ọjọ́ 7. Ó dẹ̀ ṣe ìṣòro ọjọ́ 7. Àṣírí ogun tó ń jà gangan, Ọlọ́run dẹ̀ fi hàn. Ogun yẹn dẹ̀ ṣẹ́. Ọlọ́run dẹ̀ fi àṣírí ogun tó ń jà gangan, ó fi hàn án. Praise the living Jesus.
Hallelujah.
Nígbà tá a bá ń sẹ́ra wa, Ọlọ́run á fohùn jìnlẹ̀ hàn wá, á fún wa ní ọ̀nà àbáyọ. Ìránṣẹ́ Ọlọ́run tó bá lè gbàdúrà, tó bá lè gbàwẹ̀,
Àwọn náà ń dọ́gbọ́n sí i.
ó máa fọgbọ́n orí ṣe ohun gbogbo ni.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ní mú result jáde. Ṣùgbọ́n nígbà tó bá ń gbàwẹ̀, tó ń gbàdúrà lórí àwọn ọmọ ìjọ, tó ń gbàdúrà fún ọ lójoojúmọ́, Ọlọ́run á máa fi àṣírí kọ̀ọ̀kan, á máa ṣe kí ni o, á fi máa hàn án.
Agídí ló máa Á máa fi hàn.
Kẹtù ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ mìíràn kọ́ńkọ́ ní kọ́ńkọ́ máa parọ́, kọ́ máa gbowó, kọ́ máa tàn wọ́n jẹ, kò dẹ̀ sí good result. Bẹ́ẹ̀ tí ìránṣẹ́ náà bá lè gbàwẹ̀, tó mú àwọn ọmọ ìjọ yẹn sí, tó jọ ń gbà, tó ń méjì mẹ́ta, tó jọ ń gbàwẹ̀, tó ń ké pe Ọlọ́run, tó ń gbàdúrà, Ọlọ́run á ṣe kí ni? Á ṣe ogun yẹn, á ro ìṣọ̀kan wọn yẹn, á ṣiṣẹ́ agbára. Praise the living Jesus.
Hallelujah.
Mo sì gbàdúrà pé Ọlọ́run ọ̀run kò ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Ìṣọ́ òru yẹn pàápàá ṣe pa. Ẹ wo ìṣọ́ òru ọjọ́ kan, ó cover 3 days àwẹ̀. Torí òru ni ogun gbà wọnú ayé wa. Òru yẹn náà la gbọ́dọ̀ ṣe kí ni o? La gbọ́dọ̀ lè jáde.
Mo dẹ̀ fẹ́ jáde.
La gbọ́dọ̀ lè jáde. Mo gbàdúrà gbogbo tó wọnú ayé wa, wọ́n á palẹ̀ ẹrù wọn, wọ́n á jáde nínú ayé wa ní wákàtí, in the mighty name of Jesus Christ.
Amen.
Ẹ jẹ́ àdúrà kan tá a fẹ́ lọ gbà sí, ká sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo omi ayé tó ṣìkù nínú ayé mi, ó mọ́ tirẹ̀ o, bóyá ìlọ́mọ ni, àìníṣẹ́ ni, àìsàn ni, ìṣòro ni, ìgbésẹ̀ ni, ẹ jábẹ̀sì máa sọ fún Ọlọ́run. Olúwa, bó ṣe gbé ọgbẹ́ odò Noah, tó gbé omi Noah, ẹ̀mí náà nínú àkókò yìí, gbogbo ogun tó dúró gẹ́gẹ́ bí omi nínú ayé mi, Olúwa gbẹ́, Olúwa gbẹ́, Olúwa gbẹ́. Ó yẹ ẹja sọ di àdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú àbáyé, gbogbo ogun tó dúró gẹ́gẹ́ bí Noah nínú ayé mi, Olúwa Olúwa gbẹ́, gbẹ́ gbogbo ogun tó dúró gẹ́gẹ́ bí omi inú, gbogbo ogun tó dúró gẹ́gẹ́ bí omi ìṣòro, ìdààmú ni, ìpọ́njú ni, àìfàtọ́ ni, ayé àmọ́ mi, Olúwa
Gbẹ́, Olúwa gbẹ́. Nínú ayé mi lórúkọ Jésù, Olúwa máa Tó dúró tó dúró gẹ́gẹ́ bí ogun ìṣòro, Olúwa Olúwa gbẹ́, Olúwa gbẹ́, Olúwa gbẹ́ dànù, Olúwa gbẹ́.
Olúwa gbẹ́, Olúwa gbẹ́, Olúwa gbẹ́, Olúwa gbogbo Gbogbo wọn gbọ́, gbogbo wọn ìdádúró, gbogbo ẹ̀mí, gbogbo omi ìkorò nínú ayé mi, ayé àmọ́ mi, ó yá gbẹ́, Olúwa gbẹ́. Gbogbo ohun tó lè máa fún ọkàn wa, ogun ìkorò ní, ẹjẹ́ sọ fún Olúwa gbẹ́. Gbogbo ohun tó fi ìkorò kù nínú ayé, Olúwa gbẹ́. Omi ìkorò, oúnjẹ ìkorò, Olúwa gbẹ́. Màkàórí kẹtí nítorí kẹṣímà.
Olúwa gbẹ́ ìkorò, ìkorò nínú ayé mi.
Àìsàn tó yẹ pé tó bá ń lo oògùn tó lò yẹn, ó máa ń korò, ìkorò ní. Sọ fún Ọlọ́run, Olúwa gbẹ́ gbogbo tó fi korò pé omi ìkorò níwájú mi, níwájú àmọ́, níwájú ọmọ kan máa yá, Olúwa gbẹ́ dànù, Olúwa gbẹ́ dànù, Olúwa gbẹ́ dànù. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ jẹ́ àgbàdo ẹ̀ka sọ fún Ọlọ́run, owó agbára tẹ fi mú níwà jáde kúrò nínú àhámọ́ ogun. Olúwa, mú èmi àtàwọn ọmọ náà jáde kúrò nínú àhámọ́ ogun táyé fi wá sí. Èyí tẹ ṣí Ọlọ́run ṣí kọ́wà ibi tí ẹ náà wà, ó dẹ̀ mú jáde. Olúwa, gbogbo táyé fi bò mí mọ́lẹ̀ nínú àhámọ́, tó fi bò mí mọ́lẹ̀, fi bò àmọ́ mi, fi bò iṣẹ́ ìránṣẹ́, fi bò ògo wa, Olúwa ṣí dànù, mú wa jáde, mú wa jáde tògótògó, mú wa jáde tìyanu tìyanu, mú wa jáde tí agbára tagbára, mú wa jáde pẹ̀lú àlàáfíà. Ó yẹ ẹja gbẹ sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo gbàdúrà ní wákàtí, ọwọ́ agbára tó fi mú wa jáde nínú àhámọ́. Ọlọ́run májẹ̀mú, tẹ́ ṣí gbogbo ohun tó fi bo ọkọ̀, tẹ́ ṣí dànù. Gbogbo ohun tó fi bo ayé mi, bá ọmọ mi, bó ṣẹ́ránṣẹ́ pé ìpè mi, Olúwa ṣí dànù, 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 Olúwa ṣí dànù. Ó yẹ gbàdúrà yìí o. Ọwọ́ wo ló fọkọ̀ ṣe tó fọkọ̀ ẹ̀tọ́ mi yìí?
Gbàdúrà yẹn, ìran tó lọ́n fi hàn mí sí nìyẹn o. Gbogbo owó tó fọkàn ìṣeré mi, tó fọkàn ayọ̀ mi, ó yá, máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ. Gbàdúrà yẹn. Ọwọ́ àríwó ló fọkàn ẹ̀tọ́ mi, ó yá, máa gbẹ. Múríkà síríkà oríkà símà. Ẹ gbàdúrà yẹn jọ. Màkà oríkà símà ká oríkà símà. Gbogbo ọwọ́ agbára tó dá mi dúró láti gba lẹ́tà ayọ̀ mi, gbogbo ọwọ́ agbára tó dá mi dúró láti bímọ, ó yá, gbàdúrà yẹn. Gbogbo ọwọ́ agbára tó dá wa dúró láti ṣeré, ó yá, máa gbẹ dànù. Ó yá, máa gbẹ, ó yá, máa gbẹ, ó yá, máa gbẹ, ó yá, máa gbẹ, ó yá, máa gbẹ. Ọwọ́ tó dá àlàáfíà wa dúró, ó yá, gbẹ dànù. Màkà oríkà síríkà oríkà ṣí màkà oríkà símà. Jésù Kristi Olúwa wa. Last prayer bẹ́ẹ̀ náà ni pé wọ́n ní Ọlọ́run fún Nóà ní kíni o, ó fún ní ohun gbogbo tó máa jẹ, ẹyẹ ni, èso ni, ìbùkún ni. Olúwa, fohùn rere tẹ́ mi lọ́rùn nínú oṣù, jẹ́ kọ́rọ̀ mi kó dayọ̀. Fi àlàáfíà tẹ́ mi lọ́rùn, fi ìgbéga tẹ́ mi lọ́rùn, fohùn rere tẹ́ mi lọ́rùn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, fohùn rere tẹ́ mi lọ́rùn. Olúwa, fohùn rere tẹ́ mi àtàmọ́ mi lọ́rùn. Olúwa, fohùn rere tẹ́ mi lọ́rùn tọmọtọmọ, tilétilé mi. Olúwa, fàyè gbà mí, fohùn rere tẹ́ mi lọ́rùn, fohùn rere tẹ́ àmọ́ mi lọ́rùn, fohùn rere tẹ́ lé mi lọ́rùn. Olúwa, fohùn rere tẹ́ mi lọ́rùn, jẹ́ kí n máa bí sí, kí n máa rẹ̀ sí tọmọtọmọ, tilétilé mi, tìjọ Ọlọ́run. Ẹ jẹ́ á béèrè ohun tá à ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàrin ìṣẹ́jú kan. Olúwa, kí ọ̀sẹ̀ tó parí, ṣohun ńlá báyìí fún mi, ṣohun báyìí fún mi. Ó yẹ gbàdúrà yẹn. Ọlọ́run májẹ̀mú, ọba tí ń jẹ́ èmi ni máa ṣe bẹ̀rù. Olúwa, jẹ́rìí ara yìí nínú ọ̀sẹ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, rọ̀jò ìbùkún lé mi lórí, rọ̀jò ìyanu lé mi lórí, mú ìlérí ẹ ṣẹ nínú ayé mi, jẹ́ káàánú rẹ kó fọ̀ nínú ayé mi, ayé àmọ́ mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ayérayé Ọlọ́run ọ̀rọ̀, ògo ní forúkọ yín. Mo yìn ọ́ lógo fún àánú àtòrò ọ̀fẹ́ rẹ nínú ayé wa, ògo ní forúkọ yín. Mo gbé yín ga pé èèyàn Ọlọ́run gbàdúrà wa, ògo ní forúkọ yín. Akọ́ ipò òun ọ̀rọ̀ rẹ, ó mú alára dá. Nípasẹ̀ ọ̀rọ̀ tẹ́ rán jáde báyìí, Olúwa, wò wá sàn. Olúwa, mú wa lára dá. Olúwa, ṣẹ́gun fún wa. Gbogbo omi ìpọ́njú nínú ayé wa kó gbẹ dànù. Gbogbo omi ogun nínú ayé wa kó gbẹ dànù. Gbogbo ogun àìníṣẹ́ nínú ayé wa kó gbẹ dànù. Gbogbo ogun àìsàn nínú ayé wa kó gbẹ dànù. Lóṣù gangan, Olúwa, mú wa jáde kúrò nínú àhámọ́ ọ̀tá. Tògótògó wa, mú wa jáde kúrò nínú àhámọ́ ogun.
Àmín.
Mo Olúwa, àṣírí ogun tá à ń là kọjá, ọ̀nà àbáyọ, Olúwa, fi hàn wá.
Àmín.
Ṣí wa lójú sí i.
Àmín.
Ṣí wa lójú sí i. Fún wa ní ọ̀nà àbáyọ láti lè ṣe kíni, láti lè bọ́ kúrò lọ́wọ́ ogun in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ṣe fún wa ní ọ̀nà àbáyọ, ìgbésẹ̀ tá a máa gbé pátápátá, Olúwa, ẹ kọ́ wa in the name of Jesus Christ.
Àmín.
Ayérayé, ẹ fohùn rere tẹ́nu àná lọ́rùn. Olúwa, fohùn rere tá a náà lọ́rùn.
Àmín.
Mú wa bí sí, mú wa pọ̀ sí. Ẹni tó níṣẹ́ láàrin wa, pèsè iṣẹ́ rere fún wọn. Ẹni tó ń wá àlàáfíà, fún wọn ní àlàáfíà. Àwọn tó ń wá ọkọ, fún wọn lọ́kọ. Àwọn tó wà nínú, àwọn tó ń wá ọmọ, ẹ bá mi fún wọn lọ́mọ. Àwọn tó ń wà nínú yẹn, Olúwa, ẹ sàn láyọ̀ àtàlàáfíà. Àwọn táwọn retí lẹ́tà ayọ̀, Olúwa, ẹ fi lẹ́tà ayọ̀ lé wa lọ́wọ́ tọmọtọmọ, tilétilé wa. Torí pé àkọ́ ipò ọ̀rọ̀ rẹ̀ mú wa lára dá ní gbogbo ọ̀nà wa, nínú ẹ̀mí, nínú ara. Olúwa, mú wa lára dá. Mú wọn wá sàn, ṣẹ́gun fún wa. Ìròyìn ayọ̀, jẹ́ ká máa gbọ́ nínú ayé wa. Bàbá mi àlọ́dọ̀ ọ̀tọ́lọ́run, gbogbo ìdíwọ́ dènà lórí iṣẹ́ ìránṣẹ́, Olúwa, gbẹ́sẹ̀ lé.
Àmín orúkọ Jésù.
Gbogbo agbára tó fẹ́ máa fa iṣẹ́ ìránṣẹ́ ẹ sẹ́yìn, Olúwa, fà wọ́n sẹ́yìn.
Àmín.
Gbogbo àwọn ọmọ ìjọ, ìtara yín jẹ́ kó wọnú ayé wọn.
Àmín.
Ìtara yín láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa, jẹ́ ó wọnú ayé wọn. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó jẹ́ kókó fún wa. Àdúpẹ́ pé èèyàn Ọlọ́run ti ṣe. Ẹ̀yin fẹ́ sùn lónìí, Olúwa, bá wa sọ̀rọ̀ o.
Àmín Jésù.
Bẹ̀ wá wò, Ọlọ́run májẹ̀mú mi.
Àmín Jésù.
Kọ́ sí wa, Ọlọ́run májẹ̀mú, torí pé a wà lábẹ́ ọ̀rọ̀ yìí, kọ́ sí wa. Bá wa sọ̀rọ̀, fún wa ní ọ̀nà àbáyọ, ṣeré wa sẹ̀ tù wá nínú.
Àmín.
Connect wa pẹ̀lú olóore, connect wa pẹ̀lú aláàánú. Níbikíbi tí ẹ̀tọ́ wa wà, Olúwa, gbà jáde fún wa. Wà á ní aṣojú rẹ̀ àtàánú tọmọtọmọ, tilétilé wa, kí ayọ̀ wa kó lè kún.
Àmín.
Ògo ní fún orúkọ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
Ká má gbàgbé ẹ̀yin agbára Ọlọ́run lọ́la, the same time, aago 4 ní Amẹ́ríkà. Ó ti dára fún wa lórúkọ Jésù. Aago 9 ní Nàìjíríà. Àdúrà wa ti gbà lórúkọ Jésù.
Amen.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ tẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó ṣíji bò wá, kó pa á láyà àtọkàn kan mọ́ ọkàn yìí tó sì ń lé Olúwa. Nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. A ó sì máa gbélé Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa o, Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àti èmi àtàwọn ọmọ àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ mi, nítorí àkókò ojúre wa ti dé, tòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú àtèmi àtàwọn ọmọ àti ilé mi, nítorí àkókò ojúre mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àtàwọn ọmọ mi àti ilé mi, nítorí àkókò ojúre mi ti dé, tòótọ́ àkókò náà ti dé. Amen, amen, amen. Jesus' name, fire. Hallelujah mẹ́ta, ìkan fún Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́ tó rinlẹ̀, tó ń kọ́ wa nínú ọ̀rọ̀ yìí, tó dẹ̀ gbàdúrà wa. Praise God.
Hallelujah.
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 Amen.
Our Lord is good all the time.
All the time.
God bless you, ma. God bless you, sir.
Amen.
Yes.